Mi gan ni because mo mọ̀ pé kò easy, and nísìnyí tó dẹ̀ ti kàwé tó yege, mo wò pé nǹkan tó dẹ̀ kù ni pé kó wá join mi ní company daddy, kájọ máa ṣe business wọn. Mo mọ̀ pé àtìgbà tí daddy ti kú, èmi nìkan náà ni mo wà ń bẹ̀, and ìwọ dẹ̀ kàwé, so ó tún máa jẹ́ kó better. Hmm?
Ẹ dúró ná, company àbí business wo lẹ́ ń sọ̀rọ̀ kan?
Exactly, na ó ti mọ̀ already. Èwo ló tún bí mi fún?
But sister mi, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé mo ṣẹ̀ ṣetán ni ní school? Ṣé business ló ń kàn ni? Nígbà tí NYSC wà ń bẹ tí mi ò tíì serve. Ẹ sì máa fún mi lọ́dún kan náà kí n kàn kọ́kọ́ serve. After then, màá ṣe wàá mọ nǹkan tí mo fẹ́ fi ṣe.
NYSC bíi ti báwo? O tún darẹ̀ láàmú. Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Kò sí nǹkan tó fẹ́ lọ ṣe ń bẹ̀. Sórí ibi tó máa ń lọ yẹn, wọ́n kàn máa lọ ń stress ara wọn ni. Wọn náà wà nírun láàárọ̀, ọ̀sán, alẹ́, wọn ò fún wọn lóúnjẹ, wọn ò róúnjẹ jẹ, camp tó ń sùn dá kinní kan, ẹnìkan sí kòkó hospital, àwọn ọmọ yẹn ń kú dá. Èmi ò fẹ́ wàhálà. Ọlọ́run jẹ́ ká rí ibi. Kójú má dẹ̀ rí ibi báyìí, gbogbo ara lògùn ṣọ́ pé àjù báyìí náà lọ láàárín ara wa jọ nítorí Ọlọ́run. Kò sí nǹkan tó fẹ́ lọ ṣe ń bẹ̀. O ò ní láti serve.
Ó ti yé mi, ó ti yé mi. Ṣé rí gbogbo wàhálà tẹ̀ náà ń ṣe yẹn? Ẹ̀yin ẹ fi yẹn lẹ̀ fẹ́ mi. Bí mo ṣe wà, èmi ìṣọmọdé. Mo mọ nǹkan tí mo fẹ́ fún life mi. Mo ti lọ school tán, mo fẹ́ lọ fún NYSC, mo fẹ́ serve. Ṣé rí aṣọ green yẹn, aṣọ copper yẹn, mo máa bá wọn wọ̀. Mo máa serve country mi.
No, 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 Tókẹ́, má bàa mi sọ bẹ́ẹ̀. You don't have to. Mo mọ̀ pé mo nǹkan tó fẹ́, but I also know what is good for you as your sister. O need láti lọ serve. But òun wówó ló pàdé yìí lọ́nà. Tó bá lówó òkè ṣe pé yìí náà ló máa fi ra ni.
Ẹ máa gbà mí.
Tó lọ́kọ́ ni kò serve. Ó lè fi tiẹ̀ kó bá mi. Ó ṣe máa lọ fẹ́ serve. Darling, báwo ni?
Kí ló wá ṣe tẹ́ ẹ̀ pariwo mọ́ra yìí?
A pariwo mọ́ra wa.
Ṣé mọ̀ pé òun yìí lọ sókè ni?
Ẹ máa gbà mí. Ẹ bá mi béèrè lọ́wọ́ sister mi o, nǹkan tó ń rí tó ń sọ pé mi gbọ́dọ̀ serve. Mo ní mo fẹ́ serve, wọ́n dẹ̀ sọ pé mi ì ní serve. Ah ah, mo ti ṣe tán school, kí n dẹ̀ lọ ṣe NYSC, ó dẹ̀ di wàhálà, ó dariwo. Ẹbí wọn kọ́ o, èmi mọ̀ pé kò ń ṣẹ̀bi wọn, àìlọ school wọn ló fa gbogbo eléyìí. Ká ní wọ́n kàwé ni, wọ́n máa mọ importance NYSC.
No, Tókẹ́, torí pé mi ò kàwé.
Ó tọ̀rọ̀ mo sọ fún yín, sister mi, ó tọ̀rọ̀.
You actually telling me torí pé mi ò kàwé.
Ó tọ̀rọ̀ ní ká máa sọ.
O sọ to my face. O how dare you? Ah, to my face pé torí pé mi ò kàwé. Can you imagine? Lẹ́tẹ̀ pé mo wá bó ṣe máa jẹ fún. Wọ́n sọ pé mi ò kàwé.
Ṣọlá,
Ẹ wá, ẹ wá. Ṣé kàn mí wọ abẹ́ tí mi mọ̀ ara ni?
oh my God, oh my God.
Ṣé nítorí ọ̀rọ̀ wípé àbúrò ẹ̀ fẹ́ lọ sí NYSC àbí kò lọ sí NYSC òun ló fi fún 40?
Tókẹ́, torí pé mi ò kàwé lẹ́nu ẹ̀ sí mi.
Sister mi, ṣó lẹ fi fọ́ etí mi?
Ọ̀rọ̀ tó sọ ó jẹnu ẹ lọ, ó jẹnu ẹ lọ. Can you imagine? Torí pé mi ò kàwé.
Darling, ló máa ní láti.
Òun fi fún mi pé torí pé mi ò.
Tókè, máa calm down, máa calm down. Kó tí mo máa ń sọ fún ẹ nìyẹn. Gbogbo nǹkan kọ́ léèyàn máa ń react sí. Tó bá tẹ̀ máa react, máa para fún yàn. Kò yẹ kó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀. For crying out loud, she's your sister. Ó ju ẹ lọ nà, wọ́n dáyé ṣáájú ẹ̀ nà. Ìwọ̀n bọ̀rọ̀ ló máa sọ sí wọn.
Ṣé o gbọ́ nǹkan tí mo ní wọ́n sọ ni?
Pé kí ni, pé kí ni?
Pé kí n má lọ fún service, kí èmi má ṣe NYSC. Ah ah, lẹ́yìn ìgbà tí mo lọ school tán, tí mo ṣe tán sìn, ó wá yẹ kó jẹ́ time tó yẹ kí n lọ fún NYSC. Ẹ̀gbọ́n kan wá wá láti ibì kan sọ pé kí n má serve. How possible can that be? Wo, kò possible o.
Fine, èmi náà mọ̀ pé kò really ṣe nǹkan tó wà okay. But àwọn náà tó ní pé kò jẹ́ kẹ́ méjì ṣe máa ṣe business tó dà pé bóyá ó ní nǹkan tó ń ro, ó ní nǹkan tó ń rí. Ìwọ ló máa wá pé wọ́n jókòó pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ṣe rò ó yìí. Ó ti bẹ̀rẹ̀ kíní, ó ní láti parí ẹ̀ properly so that wàá mọ̀ pé okay, you are done with this thing o. Kì í ṣe pé kó wá gbágídí sórí kó máa sọ̀rọ̀ sí wọn ẹni àwọn ọ̀rọ̀ tó sọ sí wọn yẹn ti pọ̀ jù.
Jọ mi ń ṣọmọdé. Tí n bá fẹ́ ṣe business, èmi fún ara mi máa decide. Ah ah, kí wàá ní mo lọ school fún tó bá yẹ pé business mo fẹ́ ṣe?
Okay, you're still not.
Mo ní mo fẹ́ lọ fún service. Èmi kọ́ mo ní káwọn má lọ school now. Èmi mo ní kọ́ má kàwé ni.
You're getting it all wrong. O tí get nǹkan tí mo sọ. Mo sọ pé nǹkan tó sọ wrong o. Má get me wrong o. Nǹkan tèmi sọ fún ẹ ni pé ẹ̀yin lọ̀rọ̀. Àwọn ọ̀rọ̀ kan wà tí ó wà proper láti sọ séèyàn tó bá jùyàn lọ. She's your sister. No matter what, she's still your sister. Anything tó bá ṣe sí ẹ, she's still your sister. And there's nothing you can do about it. You have to pick your words when talking to her. Imagine. Báwo lọ àwọn ọmọ sọ pé ṣé wọ́n ló ní kó má lọ school ni? Ọ̀rọ̀ yẹn pọ̀ náà.
Ó tọ̀rọ̀ ni.
Ẹ ó pọ̀, ó tọ̀rọ̀ náà, kì í ṣe gbogbo tọ̀rọ̀ lèèyàn sọ.
Mo ti gbọ́ ẹ.
Mo fi kí ló rò pé wọ́n ṣe sọ pé ayé kò tọ́? Yóò tó gbogbo òótọ́ ọ̀rọ̀ kan lèèyàn sọ. Ó ṣe òótọ́ ọ̀rọ̀, kò ṣe òótọ́ ọ̀rọ̀. You pick your words when talking to an elderly person. It's wrong.
Wọn ò lè sọ pé kí n má lọ fún NYSC.
Mo wá ṣe nǹkan.
Wọn ò tiẹ̀ nírú kinní bẹ́ẹ̀ yẹn láti bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Àti gbọ́, o máa lọ fún NYSC. Tó kẹ́ o máa lọ bẹ̀gbọ́n ẹ̀ o.
Máa lọ bẹ̀gbẹ́, a máa jà o, a máa ní problem, because at some point báyìí wọ́n máa wonder pé ṣé yẹn ò kì í bá ẹ sọ̀rọ̀ ní kò dáa náà, kò dáa náà. Wọ́n dẹ̀ mọ̀ pọ̀ rẹ̀ ni wá, wọ́n lè máa rò gan pé èèyàn kan ló kọ́ ẹ sí wọn. It's not proper. I can't talk to your sister like that. You shouldn't be able to talk.
Mo ń jà fún right mi kí n tún lọ máa bẹ̀bẹ̀.
Okay, you're going to beg her now. Kó kàn apologize.
Kò sí wàhálà.
Mo serious now. Jọ̀ọ́.
Gbogbo oko bíbá yìí, mo ti bá landlord yẹn náà sọ, wọ́n máa ro gbogbo bíbá yìí, everything wọ́n máa ro so that àwọn ẹ̀fọn yẹn ò ní lè máa jẹ yín púpọ̀. Ṣé nǹkan tí mo sọ yín? So ṣe rí ìyàrá tí mo fi hàn yín yẹn, ìyẹn bedroom yẹn, ẹ lè gbé bẹ́ẹ̀dì 6 by 6 sí. Ẹ mọ̀ pé torí pé jẹ́ méjì, so ẹ̀yin méjèèjì á lè sùn conveniently. Ṣé wá rí sitting room yín yẹn, tẹ bá lẹ 3D wallpaper mọ́ àbí normal wallpaper tó cheap yẹn, ṣe to understand, ó máa fine, ó máa beautify ẹ. Ṣé wá rí ibi tí landlord fi ṣe lobby yẹn, ibẹ̀ lẹ máa fi ṣe kitchen. Ẹ máa notice pé tap wà ńbẹ̀, ẹ lè ṣí. Tẹ bá gbé gbogbo àwọn àwo yín sí, tó bá yín ṣe gbogbo àwọn everything. So ẹ máa mọ bẹ ṣe máa manage ara yín, everything máa jáde dáadáa.
Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kúkúrú kan tí mo fẹ́ bi yín. Ẹ jọ̀ọ́, ṣe ìgbà tí a rí yín online, tí a sọ pé a fẹ́ gbalé ní online, ẹ sọ fún wa pé ilé ẹ̀ ní security, pé gate wà ń bẹ̀. Mi ò rí gate tẹ́ ń sọ.
Ah, ó ní gate. Ẹ wo bíbá, ẹ wo bíbá. Ṣe rí ibi tí wọ́n lẹ Ṣe rí ibi tó lẹ canopy green mọ́ yìí, ìtorí ẹ̀fọn ni, kẹ́fọn bá máa jẹ wọ́n.
Oh, gate ni.
Ṣe tí understand? Ṣe wá rí ibi ọ̀dọ́ yẹn náà, kó má dàbí pé colour yín máa papọ̀, ó yẹ kẹ́yìn lẹ bí purple síbẹ̀, ṣó yé yín? So that everything máa wọ̀, ẹ̀fọn ò ní jẹ yín. Ṣe wá rí ìta gbangba, ṣe mọ̀ pé ìgbà tá à ń bọ̀, ìgbà tó kàdá ń gbé yín bọ̀, ṣe mọ̀ pé security wà ń bẹ̀? So security ti wà ní alákọ̀ọ́kọ́, security ẹlẹ́ẹ̀kejì lélẹ̀.
Security wà.
Ṣe ti understand? So ẹ fọkàn yín balẹ̀, everything is as planned.
Ó ti yé wa, ó ti yé wa.
Yeah.
Ẹ jọ̀ọ́, kí lẹ porúkọ yín lẹ́ẹ̀kan?
Aunty, ṣe rí ìgbà tí ẹ bá mi sọ̀rọ̀, mo ṣàlàyé fún yín tẹ́lẹ̀. My name is Show Properties.
Show Properties.
Yeah. Ẹ mọ̀, à ń ta lé, à ń fi lé rent, à ń ṣe gbogbo ẹ̀. Ṣó yé yín? Iṣẹ́ ta gbà nìyẹn.
Mr. Show, Mr. Show Properties.
Yes, ma.
Ẹ ní kúre. Ẹ lè kúre láyéláyé. Àbí kí ni gbogbo ilé nítorí Ọlọ́run? A sọ pé à ń wá ilé. Èmi àtọ̀rẹ́ mi, ẹ rí wa bá ṣe rí. Ta neat. Young girls, ẹ fẹ́ ká máa gbé irú bíbá ẹ̀. Irú ilé yìí. Hey!
Ẹ wá, ẹ wá, ẹ wá, bọ̀dá mi, mo fẹ́ oníkan mọ́ ẹbí. Ṣé máa ń wo program kan báyìí? Kọ́lá Ọláoyè.
Kọ́lá Ọláwòye.
Ẹ ok, máa ń wọ̀. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa ń pè ní. Nǹkan ń bẹ, kọ́sí nǹkan ń bẹ fún yín. Ayé ń ṣe yín ẹ̀ fúnra. Ó lè kẹ́ ètò lọ sórí ètò yẹn, kẹ́ lọ register, kán bá yín tọwọ́ bọ̀ ọ̀rọ̀ yín, kán bá yín wo nǹkan tí nǹkan tí ń ṣe yín tẹ́ mọ̀. Nígbà táwọn yín online tẹ́sán yín bá fẹ́ gbalé, tẹ́sán fún wa pé ilé ní security, ilé ní gate, lélẹ́lẹ́lẹ́, tẹ́wá débi sí, tẹ́wá fi kíní wọ̀ wá. Bá tẹ̀sẹ̀ táwọn èèyàn ṣe máa ṣe báyìí. Ẹ wá, ṣe ní girlfriend?
I'm a married man.
Oh, you're a married man.
Ẹ ti marry.
You don't look like one. Àti pé ìyàwó yín gangan?
Ó wà nílé.
Àwa lẹ́sẹ̀ ló yẹ kó mú ọ lọ sí etí òkun, kán wá ẹṣin méjì, kan mú kan báyìí, kan mú kan báyìí, kán fún ọwọ́ wọn ní kọ̀ọ̀kan, fẹsẹ̀ wọn ní kọ̀ọ̀kan, wá ní kí yẹn sá lọ báyìí, kí yẹn sá lọ báyìí. Kéèyàn normal máa bì kó wọ irú èèyàn bíi tiyín kó lóun fẹ́ fẹ́, òun fẹ́ fẹ́ yín. Ẹ̀yin kẹ́rí àwa obìnrin báyìí kí wọ́n ní kí wọ́n máa gbé bíbáyìí.
Tó jẹ́ tì.
Mi wá wọn bóbi wá wọ irú èèyàn báyìí tó máa decide pé irú yín ló fẹ́ fẹ́.
Ẹ rí bá ṣe rí.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ kò sí nǹkan tí mo lè ṣe láyé mi. Iṣẹ́ mi wà very important to me and I'm a family man. Mo respect ara mi gan, mi ò fara mi ṣeré. Ẹ má gbé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ dọ́dọ̀ family. Tẹ bá mọ̀ pé like ibẹ̀, jẹ́ kí n mú yín lọ síbòmí. Don't talk to me like that. Ẹ já lọ.
Àwọn wo? Ẹ wá sí bíbá. Ẹ wá sí bíbá.
Don't talk to you. Don't talk to you. Ẹ fẹ́ ká bá yín sọ̀rọ̀. Ẹ mú wa wá síbí
Ìgbà tá a rí yán láì tẹ sọ pé ẹ̀yin ẹ máa ń ta ilé, ẹ máa wálé, ẹ máa ṣe gbogbo. Ṣé picture ẹ send wa ni?
Ṣé lélẹ̀?
Ṣé picture ẹ send ilé tó ní gate? Ẹ wá gbélé rẹ̀, ẹni kọ́ ní security, àwọn vigilante kọ̀ọ̀kan máa san 1,000 fún wọn. Irú wẹ̀rẹ̀ wo ni
Ṣé lélẹ̀?
Ẹ jẹ́ kí n mú yín lọ síbòmí.
Ó yá, ó yá, ẹ máa lọ, ẹ máa lọ wájú
Ẹ má kó ara sílé wẹ̀rẹ̀ o, ó máa change ẹ̀ fún yín sìn.
Ẹ lè change ẹ̀fẹ̀ mi náà, bímọ obìnrin o. Ẹ fọkàn yín, mo bímọ obìnrin o.
Ẹ bímọ ẹ bímọ obìnrin lẹ mú wa wá sí bíbá.
Mo mọ èjì mi o. Mo ti ń bẹ̀yìn látàárọ̀, ẹ má bínú.
Ẹ wọ ejò tó lọ lọ́hùn, ẹjọ́ má jẹ́ kíkọ́ ọmọ yín. Kò make sense na, kí ni ti bọ́ sí kanra náà? Ẹ wo bí tá a ti rí ìbọ̀ látàárọ̀. This is the fourth house ẹ gbégbé wa wá. Ilé kẹrin ní now. Nonsense ilé now.
Ẹ má bínú. Ah, ẹ má.
Ẹ ní sùúrù. First one tẹ mú wa lọ, ìyẹn ò ní toilet. Second one kò lómi. Third one, ẹni wọ́n ti gbà á. Fourth one tẹ máa mú wa wá sí ni eléyìí tí ẹ ṣe wà manageable díẹ̀. Látàárọ̀ tá ti ń rìn kiri nínú oòrùn, Bó ṣe rẹ̀ wá tó, ẹ wá tún sọ pé lè ò ní ná torí Ọlọ́run. Ṣé inú òkùnkùn la fẹ́ máa gbé ni?
Ẹjọ́ ṣáà ní cháàjì fóònù.
Báwo ni ilé ṣe máa wà tí ò ní sí electricity?
Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín o, àwọn kọ́pà ló máa ń ní sùúrù jù o. Àwọn kọ́pà ló máa ń ní sùúrù jù. Kò dẹ̀ sídìí méjì torí pé wọ́n ń sin bàbá wọn ni, wọ́n ń silẹ̀ bàbá wọn ni. Bẹ́ẹ̀ ní sùúrù rárá náà. Ṣe ilé àkọ́kọ́ tí mo mú yín lọ ẹ̀, ká gbà pé kò ní toilet. Bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ gbé ń bẹ̀ yẹn, ẹ lè máa jí ní 5 o'clock now. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, máa ṣe sínú polybag, ẹ máa sọnù now. Ẹ máa sọnù.
Ẹ bá ṣe fine tó yìí, ká máa ju shot put.
Ẹ máa ju shot put, àwọn èèyàn tó fine jù yín lọ ju shot put now.
Bó lè ṣe tí iṣẹ́ wà ókè ṣá. Ṣé bẹ́ẹ̀ ṣe ju shot put lẹ́yìn nìyẹn ni? Àbúrò àwọn yẹn ṣe máa wà selfish báyìí torí Ọlọ́run, mo máa kọ́ńkọ́, mo máa tọ́ wẹ̀rẹ̀ wò.
Ẹ tẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ṣe rí, tẹ́ bá like ilé yìí, ilé karùn-ún tí mò ń mú yín lọ, ó ní toilet, ó lómi, gbogbo nǹkan tẹ́ fẹ́ pátápátá ló ní. In fact, ó ní kitchen cabinet. Customer is always right.
Fine, fine, mo ti ó dáa, fine. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ pé customer is always right yẹn, ọ̀nà dáa. Ẹ mọ bọ́ yẹn parí òní yẹn, customer is always right. Ẹ máa jẹ fọ́jú kan ni, wọ́n máa fọ́ yín létí ni. Ṣé tó gbé yẹn ti calm down bí? Ah, ẹ má lọ gbé yẹn wá o, ẹ má lọ gbé yẹn wá o. Ṣé ó tiẹ̀ da ibi ta bọ́rọ̀ dé? Fine, ó ti da ilé ìta ṣe tuntun àti dópin sinimá. A ò wá ilé mọ́. Ẹ kàn ra wa kó kẹ́ rọra kó owó wa fún wa, kólúkálukú kó rí tiẹ̀ lọ́tọ̀. Ilé ìta ṣe ti tó. A lọ wọ́ lórí pípé mi tó máa bá wa wálé.
Ìwọ náà Ìwọ náà gbọ́dọ̀ tó ń sọ lẹ́nu ẹ̀.
A ṣe mọ́. Pé kí ni?
Ṣọ́rọ̀ ló ń sọ lẹ́nu ẹ̀. Ṣó possible?
Ní kí ni?
Ṣó possible kí n dáwó padà? Ṣé wọ́n ti gbọ́ níbi tẹ́jẹ̀ntì ti dáwó padà rí ní Nàìjíríà yìí? Mo ti sọ fún ẹ, mo ní mo níyàwó, mo lọ́mọ. Mo níyàwó, mo lọ́mọ. I'm a married man. I'm a married man. Kò possible kí n dáwó yín padà. Ẹ wọ bí ẹ wọ ẹgbẹ́ mi sọ̀jọ̀, ẹgbẹ́ mi sọ̀.
Ó di right there, mo dúró bẹ́ẹ̀. Kí ló ń sọ? Ò ní dáwọ́ wa padà. Ò ní dá padà bí láyé social media ní 2019, ò ní dáwọ́ padà. Wọ́n máa bójú ẹ jẹ́, ìwọ gan wà ló ń ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ torí pa tí fún yín respect torí mi Òkìkí Afọláyan tó introduce yín sí wa. Wo wà ló dáyàn mọ̀ tí a bá deal pẹ̀lú ẹ.
Irú kọ́lọ́kọ́lọ́ ẹ̀yin agent ní 419 kọ́ ni wèrè wèrè wọn ni.
Òkìkí ó yẹ kẹ́ respect.
Àwọn olóò respect tó bá ń sọ pé ẹ máa sọ fún wa pé ẹ̀yin máa yí I'm a responsible man, I'm a family man.
Ṣé tẹ rọrọ social media tẹ mú wọ yóò lágbára gan. Social media máa ń ba ayé àwọn èèyàn jẹ́. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́fíìsì mi.
Ọ́fíìsì wèrè wo?
Ibi tí mo níyẹn náà ni, kò bá jẹ́ bí wèrè mi náà ṣáà mo ṣe ni mo ṣáà ń sanwó ẹ̀.
Fóònù wa ló ti lé ọ́fíìsì tí ò ní iná bọ́ láti fẹ́ ṣáàjì báyìí torí Ọlọ́run.
Ẹ bá ti débẹ̀, máa sọ generator fún yẹn já lọ. So nǹkan tá a bá dẹ̀ fẹ́ ṣe, a máa.
Ẹ wọ ẹnì ìṣó tí máa ń rojọ́ ju kó tó ń
Ó kọ́ra jù, ó kọ́ra, ó kọ́ra, ó kọ́ra, ó kọ́ra rí, ó dàbí Cinderella, ó kọ́ra jù.
Ẹ kọ́ sí lọ.
Adáwọ̀ yín padà, adáwọ̀ yín padà.
Àtọ́fara ti ṣọ́ mi, ayé mi dọ̀wọ́ rẹ̀, má jẹ́ kí n ra máyé. Àtọ́fara ti lọ́lọ́run, dákúndábọ̀ má ṣe já.
Torí kò sí ibòmíràn tí a lè lọ, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fi mọ̀ ṣọ̀kan pé kémi pé.
Ẹ̀yin ọmọ kọ́bà.
Kọ́bà.
Ẹ̀yin ọmọ kọ́bà.
Kọ́bà.
Ẹ̀yin ọmọ mọ́mì.
Mọ́mì.
Ẹ̀yin ọmọ dádì.
Dádì. Ẹ kọ́bà wa, kọ́bà Nàìjíríà. Kọ́bà wa, kọ́bà Nàìjíríà. Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ wí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ rí? Mélòó mélòó, mélòó mélòó la fẹ́ sọ?
Láwù ẹ̀rẹ̀bẹ̀ o,
ẹ̀rẹ̀bẹ̀ láwù.
Ayé rẹ̀, láwù ẹ̀rẹ̀bẹ̀ o,
ẹ̀rẹ̀bẹ̀ láwù. Owó lè làwúlò, ẹ ò máa yáwó fi ṣe o, láwù ẹ̀rẹ̀bẹ̀ o. Ẹ̀rẹ̀bẹ̀ láwù.
Ayé rẹ̀ o,
láwù ẹ̀rẹ̀bẹ̀ o, ẹ̀rẹ̀bẹ̀ láwù.
À ń gba fóònù.
Bẹ́ẹ̀ni.
Láwù ẹ̀rẹ̀bẹ̀ o,
ẹ̀rẹ̀bẹ̀ láwù. Owó lè làwúlò, ẹ ò máa yáwó fi ṣe o.
Ẹ̀yin ọmọ mi, gẹ́gẹ́ bí mo ti sọ fún yín, erépá yín ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Erépá ò dáa, erépá àṣejù ní máa mú ní tọ̀lé o. Ẹ gbà bẹ́ẹ̀ gbọ́, erépá náà ní ń fa kíyàn máa mọ̀wé. Ẹ mọ̀ ṣeré pa mọ́ o, ẹ mọ̀ ṣeré pa o. Àmọ́ bí èèyàn bá ṣeré pa wọ́n ba tó kàwé rẹ̀ wọ́n ba ẹ̀ pé irú ẹni bẹ́ẹ̀ yóò mọ̀wé, kò sì ní tọ̀lé. Tẹ́ ti gbọ́ ohun tí mo bá yín sọ lẹ́nu, ṣé ẹ mú lò? Ẹ ní ṣeré pa púpọ̀ mọ́, ẹ má ìṣeré pa yóò pọ̀ mọ́ o. Tẹ́ ti gbọ́? Ẹ̀yin agùnbánirọ̀, ẹ mọ̀ nílẹ̀, Ẹ pẹ̀lẹ́ o. Ayé ọ̀dà fún yín. Ojú ń ṣe akọ́ ẹ lọ́wọ́ báyìí. Ẹ ń bá yàn jà ni àbẹ́yàn ní ń bá yín jà?
Bíbà pẹ́ rínú wa.
Èyà òye làgbà wò ó, ṣé kò wá sí?
Ah, ẹ wo bàbá, ó tiẹ̀ ti rẹ̀ wá látàárọ̀ láti ń ṣe wàhálà. Àwọn caretaker ìlú yìí, wọ́n máa gba owó ribiribi lọ́wọ́ èèyàn. Wọn ò dẹ̀ nílé fún yàn nílé tó fine, tó tiẹ̀ wá òkè.
Èyà wọ́n tún ti gbèsè wọn lọ́dọ̀ yín nù o. Wọ́n ti ń ṣe nílùú Èkó nínú. Ǹjẹ́ tí mo bá ṣe yín lóore kékeré kan jẹ́ lè gbà? Ẹ wọlé mi, tí n bá fún yín yàrá kan ń bẹ̀, ṣẹ́ lè lò?
Ní pé ẹ máa fún wa ní yàrá kan nínú ilé yìí. Lọ́fẹ̀ẹ́ sà.
Olúwa ló nílẹ̀ àti ẹ̀kún rẹ̀.
Bàbá máa dúpẹ́ gan ni.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, ẹnìdí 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 ẹnìdí. Àmọ́ ẹ wàá ṣe kinní kan fún mi, ẹ ní sùúrù díẹ̀ fún mi. Ẹ lọ rè jókòó ń bẹ̀ o, kí n fi bá àwọn ọmọ yìí sọ̀rọ̀ tán. Ṣé ẹ ti gbọ́? Àwọn náà lẹ́lẹ̀ dá sí ọ. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ bọ̀, ṣé ẹ ti gbọ́ tí mo sọ fún yín? Ẹ mọ́ jà o, nǹkan kan tó wá sí kókó. Ẹ mọ́ ṣàfọwọ́rá o, àfọwọ́rá ò dá o. Kí mo sọ fún yín? Kí ni mo sọ? Àfọwọ́rá bẹ̀rẹ̀ látòrí ká máa jẹ́ja jẹ́ nínú ọbẹ̀. Ó gbọ́, ká máa jẹ́ja jẹ́ nínú ọbẹ̀, ká bọ́ sábẹ́ ìrọ̀rí bàbá ẹni, ká lọ mú kọ́bọ̀, ká lọ fi ra nǹkan jẹ. O lè rán pé o. Ṣé ti gbọ́? Ẹ mọ wọlé bọ̀. Ẹ wọlé, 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 wọlé.
Oh my goodness.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé sà.
Ẹ̀yẹ́ mọ́ mi, ẹ wo bí tẹ́ wà yìí. Ṣé ẹ nífẹ̀ẹ́ sí bíbá yìí? Kẹ́ bá mi manage ẹ̀.
Ah, sà, ilé ìkọjá manage sà. Ẹ ṣé gan ni sà, àwọn ọmọ yín náà máa rà lànà. Ẹ ṣé gan ni sà.
Ọmọ. Ó kúkú yá ṣẹ̀dá. Pẹ̀lú ní ta bá débi òrùka fún. Ẹ rí, omi wà nù balùwẹ̀. Bí bá ti ṣe tán, ẹ wọ balùwẹ̀ bomi sára, kẹrẹ jù. Ṣé ti gbọ́? Ẹ ṣé. Ó dáa o.
Ẹ ṣé gan ni sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé sà.
But babe, ṣé o rò pé yàrá ta wà yìí ó léwu díẹ̀?
Olórí èèyàn bí. Mo ò mọ bó ṣe wáyé tó ṣe máa ń ro nǹkan burúkú, ó léwu, ó léwu. Kí ló tún léwu ní pé a wà nínú room sí? Báwo ló ṣe léwu?
Tiwa. Tiwa. Hey, ilé ayé tá a wà yìí, ó gbà fura o.
Babes.
Ó gbà fura, Tiwa.
This is God's favour. Favour. Egege tú kìíní kí lọ fẹ́ ṣe nà gbogbo kọ́ ló máa rò sí ilé, ó sì ṣá, ó léwu.
Bàbá, ẹ ti ẹ lo kọ́ọ̀pù.
Ẹ ló kọ́ bàbá, a máa dá o. Kọ́ọ̀pù pupa.
A máa dojoojúmọ́.
Àkùṣe àtàrọ̀.
Bàbá kí ni ó tutù o.
Báwo ló ṣe wọ́n?
Ó tutù.
Ọlọ́run ló sọ pé kó rí bẹ́ẹ̀ fún iṣẹ́ èèyàn.
Aláàbí.
Ẹ ń fojú bá mi lọ ni.
Bàbá, ọkàn nìkan kọ́, èmi fojú bá yín lọ.
Àṣẹ eré mi, mo gbára mi báyìí ní tẹ̀lé yín lẹ́yìn. Ajébugbàjẹ, èèyàn tó kọ́ ṣe wá lọ́wọ́ yẹn, alálùbáríkà èèyàn ni. Kẹ́hìndé Adéyẹmí, àwọn onífíìmù yẹn ní burúkú owó lọ́wọ́.
Ẹ wọ́n náà àwọn tíátà ò lówó rárá.
Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Ó ń dẹmọ ni. Ta ló sọ bẹ́ẹ̀?
Bàbá, ṣẹ́tẹ̀ rí Málégun France? Ah, eyín lówó gbogbo tó kó sọ́nù tá a bá kó dé sábò tá a ta wà láàkọ́lé.
Ó gbọ́ tí mo sọ fún pé nọmíngóòlù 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 ṣe ní mọ́jú.
Bàbá, ẹ bọ́ lónìí o, bólẹ́ ti ráwọn sí payá tẹ́ lò.
Ọlọ́run ló sọ pé kó rí bẹ́ẹ̀, kó ṣe èmi èèyàn kọ́. Ọlọ́run kó rí bẹ́ẹ̀. Irú òde báyìí ni ká máa lọ. Irú òde báyìí ni ká máa lọ. Náwó sójú.
Ẹ bàbá o.
Jẹ́ rí ẹ. Mo láì bàtà ẹsẹ̀ yìí.
Ìkejì sọnù, mo fi ní kí n mú mi sí pé ó jẹ kó wọra wọn.
Ojú rí Agége.
Mo nífẹ̀ẹ́ jù. Bó ṣe wá wà yìí, ara ló wá máa dá òní dáràn.
Àṣẹ, àṣẹ.
Yá mi lélẹ̀. Yá mi bàtà. Fẹ́ lò wá.
Bàbá, orí ò ní dìrú o. Abẹ́ rí bàtà tó wọ ojú rí Agége láti rà á. Gúúsì lẹ́yìn wọ̀ yìí, bàbá.
Kò sì ní di gúúsì òsì.
Orú mú mi ni mo fẹ́ lu eléyìí.
Àyè ti gbàgbé òórùn ilé ìrùn gan.
Mo láìkò òórùn ẹ̀jọ́.
Bàbá.
Ọkọlà muta ẹni bí ni ó.
Ó ti ń yé mi.
Fún mi kejì.
Ìkejì náà rún un.
Àní fún mi, mo láìkò òórùn owó.
Ayé wọ́n ọmọkùnrin.
Ẹni bí ni wọ́n ọmọkùnrin yìí o, ó kò bí ó bì ọ́.
Àdàbí tí màá ṣẹ́gun lónìí.
Náwó sójú.
Bàbá.
Ta ló sọ pọ́kọ ló ń jalè?
Ọkọ ló ń jalè.
Àwọn tó sọ bẹ́ẹ̀ ọ̀dẹ̀ ni wọ́n. Ọkọ láti ẹ ọ̀pọ̀ olè ni. A fẹ́ ṣe rìhásà kan lọ́lẹ̀ yìí.
Bàbá bẹ̀.
Orin kan wà lọ́kàn mi tó ń gbé mi lọ́kàn.
Mo jẹ́rìí bàbá.
But máa lu ṣẹ̀kẹ̀rẹ̀ fúnra mi. Torí òun máa fi bẹ̀rẹ̀ orin.
Bàbá, ṣẹ̀kẹ̀rẹ̀ àti jẹ́ sọmọ Ọ̀yọ́ lẹ́yìn ni.
Ẹ Ìlọrin, àwọn náà ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́dọ̀ wa náà.
Ah, ṣẹ̀kẹ̀rẹ̀ ò sí nílùú lọ́rìn, bàndírì nílùú lọ́rìn.
À ń lu mọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ náà. Kò yé wọ̀ ni.
Bàbá, ẹ
tó lè bá dòjò ijó, a máa ń lu ṣẹ̀kẹ̀rẹ̀, ó ṣe jáde. Orin náà rè é ní lọ́dún wa o. Ẹni lọ́dún wa o. Káwa má mọ̀ sí. Jẹ́jẹ́. Káwa má má kú léwe o. Jẹ́jẹ́.
Àwọn nǹkan mi gan ṣẹ̀kẹ̀rẹ̀ ń gbà mí.
Ta ló fi síbẹ̀? Èmi. Ta ló ń lù?
Bàbá.
Wa sùnmọ́ bí. Mo láìkì fìlà orí ẹ̀.
Ah, bàbá, ó rẹwà, ó rẹwà bàbá.
Já mi jẹ́ ni.
Ah, rárá bàbá, ajórí ọ̀kì kò sí fẹ́yẹkẹ́yẹ.
Ìwọ́jọ́ mọ̀ ọ̀fà ni.
Mi sọmọ ọ̀fà, mo súnmọ́ lọrin náà bàbá.
Ọmọ ọ̀fà tí mo tó jẹ́ Délé Ògùn nípa ọmọ gidi ni, kò ń ṣe irú tiẹ̀. Bá mú mi lórí ẹ̀jọ́.
Jẹ́jẹ́.
Olórí ibú ni ọ́. Eléyìí ń ṣe fẹ́ kẹ́yẹ. Mo ti ń mọ inú mi ti ń dùn báyìí, mo ti ń mọ gbogbo yín. Ọpẹ́ ní fọ́lọ́run. Ibi tá a bá eré ìdè, ọpẹ́ ní fọ́lọ́run. Mo ṣe freedom fún yín. Tí o bá mọ̀ mọ́ pọ́ ti nílẹ̀. Bó wọn Ìbàdàn ló ra sí.
Ìbàdàn múra sí.
Nínú nǹkan èmi bàbá yóò dẹ̀ sí ìralẹ̀. Wọ́n ti ralẹ̀ sí Ìbàdàn. Ó ti ẹ̀dá báyìí, ẹ jẹun eléré mi.
Bàbá, àlùbáríkà yín náà ló tẹ́ bá ti dà wá nù, kò sí ta fẹ́ lọ mọ́ o.
Ẹ má jẹun.
Ẹ fẹ́ lọ pa àṣì lọ́rí nu o. Ẹ ní sórí bú o.
Ẹ ní ẹ máa jẹun. Ṣé bẹ́ẹ̀ mi mò ń kó yín káàkiri? Ẹ lọ́wọ́ ẹlòmí, ẹ lọ́wọ́ gá mi.
Ah.
Àti ṣe freedom. Wo bóyá wá wà yìí. Níbo ni wọ́n ń gbé ń sìn? Ìbàdàn. Ìbàdàn kẹ̀. Àwọn lọ́dọ̀ ọ̀rẹ́ tó ti Scott gbà ₦50. Gbọ́kadà ń bẹ̀ yẹn sọ fọ́kọ́ jẹ́ ẹlẹ́lógún ló ń tó. Wọ́n gbà.
Bàbá.
Ọ̀nà ẹ̀ jìn, Àkúrẹ́ ló ṣe lọ.
Bàbá, ẹ má bínú bàbá, ẹ jọ. Owó kílẹ̀ owó iṣẹ́ wa.
Láì ṣe lẹ́tà tó bá rí bákan náà.
Yeah, fine gan. As in nice, very nice house, well structured, everything is just.
Ó rẹwà ní tòótọ́, ilé tẹ̀ ń wò ń rẹwà, ṣèbí kọ́ bá àrà fàyè wa dára tó dáa ni. Àwọn arúgbó ló ní ilé tẹ́ rí wọn, ọkọ àtìyàwó sì ni wọ́n.
Arúgbó.
Ṣé àwọn ọmọ wọn ló kọ fún wọn ni?
Inú ìtàn wọn tèmi gbọ́, àwọn méjèèjì ò bímọ fúnra wọn o.
Ah, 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 ah. Ah, báwo ló ṣe wá jẹ́ tán fi arúgbó ara kọ́lé tó tó yẹn?
Ẹ̀yin olóyìnbó ló sọ̀rọ̀ kan, ẹni God plans our life differently. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni Ọlọ́run ṣe ayé oníkálukú wa. Ẹlòmíì á láàárọ̀ kò ní lọ́sàn-án, ẹlòmíì á lọ́sàn kò ní láàárọ̀. Ni wọ́n fi sọ pé ìgbà mẹ́ta nìgbà ẹ̀dá láyé. Ẹ tó bá lówó láàárọ̀, ẹlòmíì á ní lọ́sàn, ẹlòmíì á ní lálẹ́, tí wọ́n ọjọ́ alẹ́ ni.
Àmọ́ kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀ yẹn? Why?
Ẹ̀yin ọmọ mi, ṣe bẹ́ẹ̀ náà mọ̀ pé destiny can never be changed. Kò sẹ́ni tó lè yí kádàrá padà bọ́lọ́run bá ti kọ́ ó yí àtọ́farati. Ṣe wá àwọn méjèèjì tá à ń sọ̀rọ̀ nípa wọn, wọ́n nífẹ̀ẹ́ ara wọn tó bẹ́ẹ̀ gẹ́. Oríṣiríṣi eré ìfẹ́ ni àwọn méjèèjì máa ń bára wọn ṣe, bíi kanjọ máa jó. Tó bá bẹ̀rẹ̀ jó tá à ń sọ yìí látàlẹ́, wọ́n máa jó títí di àfẹ̀mọ́jú ni, ní ijó aládùn tó dáa. Àmọ́ tílẹ̀ bá ti fẹ́ mọ́ gẹ́rẹ́ báyìí, làwọn méjì ó bá wọlé lọ. Gẹ́rẹ́ tán bá wọlé, wọn ò tún fojú kan ìta mọ́. Ó tún dìgbà tí òòrùn bá wọ̀, tí ọjọ́ ti rọ̀ pátápátá. Ìgbà náà làwọn méjèèjì ó tún bọ́ síta fún ìpele míì tí wọ́n ó tún ṣe. Ṣe rí ìtàn bá tún máa bẹ̀rẹ̀ níjọ́ kejì, ìyàlẹ́nu ńlá tún nínú máa jẹ́ o. Nígbà míì, bàbá lè máa bá ìyá túrun, àbí kó máa bá ìyá fọṣọ, níbi tí ìfẹ́ wọn jinlẹ̀ dé. Bí bàbá ṣe máa ń ṣe fún ìyá nìyẹn, bẹ́ẹ̀ náà ni ìyá náà máa ń ṣe fún bàbá náà pẹ̀lú.
Àtọ́fara ti ṣọ́ mi, ayé mi dọ̀wọ́ rẹ, má jẹ́ kí n ra máyé. Àtọ́fara ti lọ́lọ́run, dákúndábọ̀ má ṣe já mi kulẹ̀ o. Àtọ́fara ti lọ́lọ́run, dákúndábọ̀ má ṣe já mi kulẹ̀ o.
Wọ́n máa nífẹ̀ẹ́ ara wọn.
Bẹ́ẹ̀ ni.
That's interesting. Hey. Àwọn young couples míì gan-an, wọn kì í play irú love báyìí o.
Àbí?
Ṣèbí ayé di òsín ni ò sí fẹ́ mọ́, ayé àtijọ́ ìfẹ́ tó jinlẹ̀ ló wà.
Kọ́lọ́run máa ṣàánú wa ni o.
Àmín o.
Kọ́lọ́run máa ṣàánú wa.
Àbíkọ́ ló máa lọ ṣàánú wa.
Àmín.
Ṣé rí ẹ̀yọ́ mọ́ mi? Ní alẹ́ ọjọ́ kan, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ tó bani lọ́kàn jẹ́. Èyí tó jẹ́ pabambarì rẹ̀ ní ọjọ́ àlàmísì, àwọn méjèèjì wọn á kó sí aṣọ pupa, wọn wá jókòó, wọn á kẹ̀yìn síra wọn, wọn á bẹ̀rẹ̀ sí ní sun ẹkún tá à ń sọ yìí. Wọn á sun débi wípé àwọn méjèèjì wọn á máa wọ ẹkún mu. Ẹ máa rò pé bóyá wọ́n gbéṣẹ́ ẹkún sísun fún wọn ni níbi tí wọ́n máa ń sun ẹkún náà dé. Ah! Kò sẹ́ni tó máa rí wọn tẹ́rù Ọlọ́run ò ní bà.
Kí ló fa, kí ni ìdí tó ṣe máa ń ké lálẹ́ àti pé tó kọ pé wọ́n lá omijé ojú ara wọn? It's odd. Like.
Kò yé mi o, torí ó yá tó fara ti jì mí lọ.
But bàbá, àbí torí pé wọn ò lọ́mọ láyé ló ń pa wọ́n lẹ́kùn ni?
Rárá o.
Bàbá, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè tí ẹ bá ní bínú.
Ẹ béèrè, n ò bínú sọmọdé.
Tí ẹ bá ní pé bóyá mo kọjá yìí mi, mo ní kí n béèrè pé ìyàwó yín àti àwọn ọmọ yín ńkọ́?
Ó mà ṣe o. Ah! Kábíyèsí ọba tó fara tì bí òkè. Òkú wèmí náà bóyá fàyè mi dára tó hùn. Ṣé rí ọ̀rọ̀ tẹ béèrè? Èmi tẹ́ ń wò yìí, ìyàwó méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti fẹ́, tó sì ti lọ lẹ́ẹ̀dẹ̀ mi. Àmọ́ kò sí tó lóyún àárọ̀ dalẹ́ nínú gbogbo wọn. Ṣebí léyìí ló wá jẹ́ káwọn ará àdúgbò máa rò wípé mo fa àwọn ìyàwó mi wá ayé ni, tí ó sì rí bẹ́ẹ̀. Ẹ wò, bádùúgbò ṣe tóbi tó tẹ rí, mi ò lẹ́ni à ń bá sọ̀rọ̀ ńbẹ́ o. Àwọn ọmọ kékeré tẹ bá lẹ́gbẹ̀ẹ́ mi lẹ́ẹ̀kan gbà tẹ́ dé nìkan lọ̀rẹ́ mi tí mo ní ládùúgbò.
Ah, bàbá, ẹ má ké. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Ti wà. Ó ṣe ń sùn náà. Ah, ìwọ ọmọ oorun bá ẹ jẹ́ o. Ó dẹ̀ máa wá sọ pé yẹn èmi mò ń jarun pa, èmi ní kíníkan kíníkan. Àwọn èdìdè jàre, kó jẹ́ ká ṣe prayer. Tiwa, dìde, jẹ́ ká ṣe prayer. Ṣé òun pé kò sí time? Èní ni CDS wa o. Ó dẹ̀ mọ state coordinator yẹn. Àṣẹ̀dé ni mi ìfẹ́ wàhálà o. Tiwa. Tiwa, dá mi náà. Tiwa. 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 Hey! Tiwa. Tiwa. Hey! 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 Bàbá! Bàbá Àdìmúlà! Hey! Bàbá Àdìmúlà!
Ìyàwó wà lélẹ̀.
Ẹ má bínú sáà, bíi pé kí tiwa jí ni bá ṣe máa ń ṣàdúrà láràárọ̀, pé ká ṣàdúrà bẹ́ẹ̀ ni ká ṣàdúrà.
Tiwa
Àfàìmọ̀ kẹ́ ẹ máa fẹnu kọ lọ́jọ́ kan.
Tiwa ni.
ṣèbẹ́jọ́ sùn lálẹ́ àná ni.
Bẹ́ẹ̀ ni, àjọsùn ni. Ẹ kí n dẹ̀ jí ní àárọ̀ yìí pé ó yá o, jẹ́ ká ṣe prayer wa bá ṣe máa ń ṣe láràárọ̀ kó tó di pa lọ fún sìnkú ẹ̀. Kò dá mi lóhùn ni mo ti jí.
Tiwa dìde jáde.
Ó yá, ó yá, ìpè kó dà mí.
Tiwa. Tiwa.
Ṣó dá yín nù?
Ẹ stupid. Ẹ bàjẹ́ Èwo ni gbọ̀rọ̀ mi dẹ́lẹ́rù.
Ẹ dá ẹ pé bàbá. Kí ni?
Tiwa.
Tiwa ọ̀rẹ́ mi, Tiwa dá mi lóhùn, eré ló ń bá mi.
Ọ̀ràn rèé o.
Tiwa dá mi lóhùn. Tiwa.
Ó ní mo ṣe o. Wọ́n máa jí, àná máa jí, àná máa jí. Bàbá yìí bàbá yìí wọ́n máa jí à. Tiwa, wọ́n náà dìde jàre, wọ́n náà dìde, má bèjì kékeré.
Ẹ bá mi jí, ẹ bá mi jí, ẹ bá mi jí.
Ó máa dìde, ó ti fẹ́ dìde, ó ti fẹ́ dìde.
Ó yá, ó yá, dìde, Tiwa, ó yá, dìde, dìde.
Tiwa, má kó bá mi. Ó ti fẹ́ dìde ní sùúrù.
Yá lọ ṣeré, yá lọ ṣeré.
Àní ilẹ̀. Tiwa.
Ẹ gbà mí! Ẹ gbà mí! Bàbá, ṣó ti jí?
Àfàìmọ̀ kẹ́ ẹ máa kọ.
Ah!
Yeah.
Mo ṣoore ṣe o.
Àfàìmọ̀ kẹ́ ẹ máa kàbùkù.
Mo ṣoore ṣe o. Kí ni káwọn aládùúgbò tó wí báyìí?
Ẹ stupid.
Ǹjẹ́ mi ò wá dáràn bẹ́ẹ̀ yẹn èèyàn? Ọ̀rọ̀ rẹ mo máa ti ṣoore ṣe.
Ẹ bá mi jí!
Tiwa!
Ẹ jí bàbá!
Tiwa! Ah, ó tán po. Níbo ni mo fẹ́ rú wọ̀ báyìí?
Aláṣàtàn ọ̀rọ̀ ni. Àfàìmọ̀ kẹ́ ẹ máa fẹnu kọ lọ́jọ́ kan.
Ẹ jọ, bó wà rẹ̀? Ṣó ti jí?
Báwo lára? Ṣé kankan ò ṣe?
Ṣó ti jí?
Kí ló ṣẹlẹ̀? Dókítà, ẹ bá wa sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Ẹ bá wa sọ̀rọ̀.
I'm sorry.
Sorry about what?
We lost her.
Ẹ ó ti kú.
Ẹ máa ní láti take her.
Gbèsè, gbèsè, dókítà, gbèsè, gbèsè, gbèsè. Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn.
Kí ló sọ? Kí ni dókítà sọ?
Mo ti kú ni. Mo jẹ gbèsè. Orí ti di bí, orí ti di bí, orí ti di bí, orí ti di bí, orí ti di bí.
Ikú!
Ó ti kú. Ìwọ lọ́wọ́. Bàbá jẹ́ púpọ̀.
Kí ni mo fẹ́ sọ?
Ohun tó ṣe fún mi yóò dá mọ́ yìí.
Tiwa jọ dìde.
Olódùmarè, Olódùmarè.
Kí ni mo fẹ́ sọ fún mọ́mí? Kí ni mo fẹ́ sọ bàbá?
Ọ̀sán já ọ̀run dọ̀pá.
Bàbá.
Etí òsì lórí orí dàkú lájú Olódùmarè. Àti òótọ́ la kèrègbè tó kó nǹkan mi bò odò. Kí mo ṣe? Adófọlájì, kí mo ṣe? Ọmọ yìí tó ṣe fún mi ọ̀dà.
Bàbá, kí ni mo fẹ́ sọ? Bàbá, ẹgbẹ́ mi, Tiwa dìde. Tiwa jẹ́ ká lọ lé, jẹ́ ká lọ lé.
Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé.
Tiwa ò dá mi lóhùn bàbá.
Mo dáràn, dáràn, mo dáràn, mo dáràn.
Èmi bá mi.
Má jẹ́ kó rí ó dibi mọ́ mi lọ́wọ́ ọmọ yìí, dídé. Dídé, má jẹ́ kó rí ó dibi. Dọ́kítọ̀, ẹ má ṣe bí bàbá.
Excuse me, kí ni mo ṣe fún yín?
Lórí ọmọ tí mo gbé wá, kí lẹ́yìn observe lára ọmọ yẹn níbo lè?
Kò sí observation kan pàtó except that she naturally gave up the ghost.
Ẹ́ odindi ọ̀dọ́mọbìnrin kó fún sọ́lẹ̀ kó kú bẹ́yẹn láì jẹ́ kó jẹ poison, láì jẹ́ pé ó ní heart attack látọjú oorun.
Sir, ẹ ṣe jẹ́ ká sọ̀rọ̀ bí a ṣe máa palẹ̀mọ́ òkú tó wà nílẹ̀ than conversation tèmi àti yín jọ ní.
Ẹni sùúrù, sọmọ ikú tòótọ́ ni?
Ẹ fọ́ níṣà, ṣé wọ́n máa ń fi mo dákú ṣọ́ fi máa ń ṣeré ni? Mo sọ fún yín pé yàn kú, ẹ tún béèrè lọ́mí pé ṣó kú. She's dead.
Ó ti kú.
Yes.
Ó ti kú. Ó ti dá, ó ti dá ńgbà náà. Ẹ̀wùn ìjọmọ tó máa ṣe fún mi. Ẹ ṣáà bẹ́ẹ̀ mi náà wà bẹ́ẹ̀dì kan kẹ́ jẹ́ kí n kú síbẹ̀ kó kù di méjì.
Sir, mo feel pain yín. Mo understand pé kò easy kéèyàn lose loved ones. But ṣé rí ẹni tó kú ti kú, kò sí nǹkan tèmi àti yín lè ṣe sí. Still náà ayé máa wá bá ṣe máa palẹ̀ mọ́ òkú yìí náà ni.
Ẹ jẹ́ kọ́rọ̀ àwọn àdúgbò ṣe mọ́ mi lára. Ẹ jẹ́ kọ́rọ̀ wọn ṣe mọ́ mi lára.
Yẹ̀yẹ́ dé, mi ò lè wà àdúgbò mọ́.
Ẹ máa lọ bá àwọn nurse, so ẹ lè sọ àwọn procedures tó máa go through.
Àwọn ọlọ́mọ bá mi jí. Ẹ ṣe sọ̀rọ̀ rí, ẹ ṣe sọ̀rọ̀ ní ẹ lè jẹ́ nígbà tó kó ti kú.
Jẹ́ kí n máa lọ jàre, wọ́n ló kọ́ máa ń fẹjọ́ máa dá mi dúró sí ibà Kí ló dé náà?
O lè lọ bí kọ́kọ́. O ṣe máa lọ.
Jẹ́ máa lọ. Wàhálà pọ̀ o, máa yìí, kí ló dé?
Ok, tó bá lọ sìn, èmi nìkan á wá dá dúró bí màá máa dá gbé, màá máa dá fà, kò síyàwó, kò sí anybody.
Máa dá fà náà, kí ló dé náà? Máa dá fà náà.
Wo, tó fẹ́ gbọ́. Sori, tá a bá ti lọ wọlé nsìn, máa wọrí, máa lọ sí kitchen, máa sóúnjẹ fún ẹ fúnra mi. A dẹ̀ máa continue ẹjọ́ wa, a dẹ̀ máa jẹun, a máa fi nǹkan tútù, a máa fi tẹ̀ lọ́lẹ̀.
Àtòfaratì lọ́lọ́run, dákun dábọ̀ má ṣe já mi kulẹ̀ o.
Tí nọ́mbà mọ́ mi ò lọ, ta ni mo fẹ́ pè?
Àtòfaratì lọ́lọ́run, dákun dábọ̀ má ṣe já mi kulẹ̀ o. Àtẹ́wọ́ ni mo bá la, mímẹ́ ni ó kọ́ o.
O ti sọ mí dọ̀mọ́ oúnjẹ nìyẹn o.
No, Ọlọ́run mọ̀ pé aláṣẹ ni mí nà. Dododo má lọ kankan. Fóònù mi ring yẹn, sáré gbé kọ́ mi inú.
Wàhálà ẹ̀ pọ̀ o.
Gbé kọlù, gbé kọlù.
Aṣọ mi lẹ̀.
Ẹ fi o lè lọ sá mọ́ mi lọ́wọ́, mi ò trust yẹ. Hello?
Hello, Laolu.
Tókẹ́ baby. Alpha. Ṣé wà?
Ó Laolu, fàwàdálẹ̀. Fàwàdálẹ̀. Ó ti ṣẹlẹ̀ o.
Ẹ́?
Laolu, ó ti ṣẹlẹ̀. Ó ti ṣẹlẹ̀. Tiwa ni o, tiwa ni.
Tiwa. Ẹ̀ kí ló ṣe?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Tiwa ti kú o, Tiwa is dead, Tiwa ti kú.
Ó kú!
Nígbà tí mo jí láàárọ̀ yìí pé kó jẹ́ ká ṣe morning devotion as usual. Bí Tiwa ò ṣe dá mi lóhùn nìyẹn o, Tiwa ò dá mi lóhùn. Títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, Tiwa ò dá mi lóhùn.
Ta ló kú? Kí ló ṣẹlẹ̀?
Ah!
Hello?
Hello? Hello? Hello, Laolu?
Ta ló kú? Kí ló ṣẹlẹ̀ ọ̀rẹ́ sọ̀rọ̀, ta ló kú?
Are you there? Ta ni mo fẹ́ pè?
Tiwa, Tiwa àfẹ́sọ́nà mi ló kú yìí.
Ó máa ní sùúrù ni ọ̀rẹ́, ní sùúrù.
Ah, mi ò lè ṣe sùúrù. Mi ò lè ṣe sùúrù. Ìyàwó àfẹ́sọ́nà mi ló kú yìí. Ah, mi lè gbélé ayé láìsí Tiwa.
Kò dáa báyìí, Ọlọ́run, Ọlọ́run kò dáa.
Kí ni kò dáa?
Mo
Ìyá tẹ. Ó máa fún ẹ this time. Lọ́ba lọ́ba. Lọ́ba ó máa fún ẹ.
Sókè náà.
Oya, oya.
Oya pẹ̀lẹ́.
Jẹ́ mu díẹ̀, jẹ́ mu díẹ̀ ńbẹ̀.
Ṣé mo tún ti mú drink mi drink tẹ́ pé ọ̀la.
Oya wá gbà.
Fún ní nǹkan ẹ̀ jáde. Ìwọ náà fún nǹkan ẹ̀.
Ṣé nítorí drink náà ló fẹ́ máa
Fún ní drink yẹn.
Yóò ṣe o.
Bó ṣe rí.
Oríṣiríṣi òṣì àti ra.
Àwọn aláìníṣẹ́.
Wèrè màlá ilé.
Shame on you.
Lánàá lánàá. Orí yín burú.
Kí ló ṣàwọn eléyìí?
Yàrá ni.
Leave because mo kò bá mi.
Come in, the door is open. Babe, ó sọ fún mi pé ó ń bọ̀ náà.
Níbo ló fi fóònù sí? I've been calling your number. Oh, pick call ẹ̀ now.
Oh, ah, silence ni fóònù mi wà. Oh. Whoa.
Whoa.
Oh, I'm so sorry. Mo kàn ní láti fi sí, mo kàn ní láti mute ẹni jàre because assignment tí mo ń ṣe yẹn, I'm not double up pẹ̀lú assignment tó wà lọ́wọ́ mi.
Give me a problem.
Is it that hard? Can I help you?
Ṣé o mọ̀ pé
I think I. Wait, wait, Jonah. Oh, I think I should have an idea.
Okay, you wanna try?
But mo sure mo kàn máa try ni o, kàn má lọ máa sọ pé.
Yàwó miracle tó fẹ́ perform. Let us see the miracle.
Ibo ni?
Òun yẹn ní. Yeah, there, right there.
Okay. Maybe.
Okay.
No, I think just uh-uh.
Really?
What didn't distract me.
No. Èmi wò pé on a normal this everyone go.
Uh-uh. Mo ti ń lose focus. Mo kí ni ẹ̀ máa ń tí kọ̀
Let me see.
Stop. What exactly is happening?
Nothing.
Ó sọ pé kí n help ẹ, jẹ́ kí n help ẹ.
This assignment, go on.
So,
Okay, I hold that for more inspiration. Seriously, I'm serious. Try it again.
Mo ti blank. Jesus, Jesus, Jesus.
Are you there?
Ah, God.
Okay, one come. That assignment if you flow, you go flow.
Oh, kí ló máa ṣe flow?
Ṣe lè ṣàǹjẹ. Ṣàǹjẹ, ṣàǹjẹ. Fún mi kìsìn. Wà á rí pé mo máa get nǹkan.
Jẹ́ ká lọ lé.
Èmi súnmọ́.
Ah, ṣé kí a kò fi. Kí ló ṣẹlẹ̀?
A ti ní problem.
Kí ló dé náà? Kí ni yóò gọ̀?
Kí ló wá dojú tì ní táyà ò lè lè báyìí? Táyà yìí tún ti lọlẹ̀ náà.
Ah, Ọlọ́run. Àbúrò àgbàkò táyà wà lélẹ̀ nítorí Ọlọ́run.
Wo ẹ ń sáré pé fọgà tó wà ní the other street.
Wá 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 wá.
Kí ló ṣẹlẹ̀? Kí lọ pé fọgà kó sáré bá wa tú.
Èwo ni ti fọgánsìn?
Ṣáwọn fọgà kọ́ ló máa yọ tán máa ṣe ni.
Now, let's take it from this side. Táyà yìí ó flat lánàá. Owó ló lọ fi pé fọgàtà fi tú. Now, ó tún flat again. You should try to think about the fact that there is something tó wà nípa táyà yìí tó yẹ kó máa máa flat. 'Cause táyà kò lè máa jò bẹ́ẹ̀ yẹn just like that.
Ẹ ṣe báwọn tó máa wò tó máa mọ nǹkan tó fà á náà la fẹ́ lọ pè. Ṣé fọ́gà ni wọ́n ni? Àbí iṣẹ́ tiẹ̀ ni?
Jọ torí Ọlọ́run, sórí náà fi ń tú táyà ni. Àwọn ò lọ́wọ́ tán fi ń tú.
Ẹ tó bá fi kí ni àǹfààní pé o tu o fẹ́ wò ó?
Bóyá ó gbèsè ọ̀ probably nǹkan kan wà tí.
So ká tún sìn fúnra wa ká wò àbí?
Gbàgbọ́ fún ìdánimọ̀.
Ṣé ká tú ká wò ni?
Ìnà ọ̀gbẹ́ni gbéjà kù wá tí máa ń rojọ́ ju jẹ́ ká find out nǹkan tó ń ṣe táyà tó fi ń jò. Ah, every time vulcanizer vulcanizer, kí ló ṣẹlẹ̀ gan?
Ṣé wọn kò tí ń ṣe kinní lemọ́lemọ́?
Kí ló ń ṣe lemọ́lemọ́?
Tí nǹkan bá ṣe àti yìí tó kùn àti yìí tó kùn ẹ̀ wá fẹ́ lọ máa tú fún ẹ̀ wá lọ máa tójú bọ̀ nǹkan tí ó kùn ẹ̀ wá sáà máa wádìí òfin tó tó.
Tèmi ni pé ká máa wá ìdí nǹkan dájú, ká di òtítọ́ mú. Ìwé mímọ́ gan sọ ẹ máa wádìí òtítọ́ àbí bàbá yẹn sọ gbé jáàkì wá ká wá kì í ṣe tí mọ́tò bá takú sí aginjù bó máa wá vulcanizer kiri.
Ẹni tí wọ́n ó pàjẹ́ Èdùmàrè.
Àní jẹ́ kú táyà.
Ìrìn àjò ni mo wà yìí o, jẹ́ n kéré kò délé o. Má má jẹ́ ń tàjò gbé sájò, mú mi délé. Bóyá máa ṣọ́ mi, àtòfara ti ṣọ́ mi. Ayé mi dọ̀wọ́.
Olú, ah.
Jẹ́ kí n ra máa
Don't slow now, disturb me now. Ah, nǹkan tí mo like máa wá sí ni o.
I'm sorry.
Wọ́n ti tó màmá lọ lé wa o.
Lóru.
Kò sẹ́ni lè bọ́ lọ́rùn. Àgbélébú ẹni kò má ṣe é sá fún. Gbé àgbélébú rẹ̀, ó wúwo bí òwúwo.
Now. What is this now? You're doing this thing deliberately. Now, come on. I know you're doing this. Stop it, Joe! Stop it! Stop! Stop! What am I doing now? What am I doing now? Bam, baby, I'm Joe. Why? Joe. No. Stop! Stop! Stop anything. Stop now.
Open the eyes of my heart. I want to see you. I want to see you. Hey, see you highly lifted up. Hey, shining the light of your glory. Pour down your blessings on us.
Hold it, hold it. Kò tí ń jẹ́ kó ohùn ẹ̀ máa high ju tiẹ̀ lọ. So you need to raise yours a bit high.
Okay.
And then you will now flow in. So let's start.
So we can rap like, you ready?
Yeah, go.
See you highly lifted up, shining the light of your glory. Pour down your blessings on us as we sing, holy, holy, holy. Holy, holy, holy. I want to see
All right.
I don't you have to hug yourself.
No.
Sing another one.
Okay.
Sing another one. Let's go.
Pẹ̀lú gbogbo nǹkan tó ṣe ṣàlàyé fún mi sìn, ó ṣe wá yé mi lóòótọ́ ni. But mo máa mọ́kàn náà ni. Mo ní láti mọ́kàn ni. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Mo máa mọ́kàn ni.
Bro, bíbí atófaratì lọ́pọ̀lọ́.
Bẹ́ẹ̀ ni, atófaratì lọ́lúwa.
Ẹ kí ló dé tèmi farati tó já mi kulẹ̀?
Ọ̀rẹ́, má lọ sí gbogbo bẹ́ẹ̀.
Ó já mi kulẹ̀, ó já mi sí polo náà.
Ọlọ́run ò ń jáyàn kulẹ̀ o. Má ti torí nǹkan tó ṣẹlẹ̀ kó tún gbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ah!
Mo máa mọ́kàn ni. Ó mọ nǹkan tí mi máa advice ká ṣe. Mú fóònù jẹ́ ká pe lady tó kẹ́yìn ká béèrè pé kí ibo gangan ló wà ká lọ bá wọn bẹ̀.
Fọlákẹ́, kí ló ń ṣẹlẹ̀ gangan náà?
Ìtì báwo?
Fọlákẹ́, mi like orí ọwọ́ tó mú alẹ́ lọ́jọ́ mẹ́ta yìí o. Kí ló dé tó jẹ́ wípé tí bá ń sọ fún ẹ kó wá sọ́dọ̀ mi, wàá máa give different kind of excuses. Tèmi náà bá dé wá síbí báyìí, wàá máa ní pé ká máa jókòó sí sitting room.
Ẹ ibo la fẹ́ jókòó sí? Ṣo fẹ́ tẹ̀lé mi lọ kitchen ni?
Yàrá ẹ̀, of course.
Ìyá kí ló pè?
Yàrá ẹ̀.
Aláwàdà ni. Ṣé o máa ń jókòó sínú yàrá ni? Nígbà tí o bá fẹ́ lọ sùn. Ṣé o máa ń jókòó sínú yàrá ni? Ẹ́ òun tí ẹ serious. Aláwàdà burúkú. Hello darling, báwo ni? Hello Tókẹ́. Báwo ni àbúrò? Tiwa. Kí ló ṣe Tiwa? Mo gbé o! Tí wọ́n ti kú. Hello. Hello. Ó ti cut. Wọ́n
Ta ló jẹ́ tiwa?
Mo dé kí ló fún ọmọ ìmọ̀ ní kó máa lọ, kó máa lọ, kó máa lọ. Ó ní dandan òun fẹ́ lọ sí ìlú bàbá òun. Ìlú wo ló ń sìn torí ọlọ́ ọmọ tiwa ni. Ọmọ tiwa ọ̀rẹ́ Tókẹ́ àbúrò mi.
Kí ló ń sọ pé ó ṣe?
Ṣé níbi tó máa ń lọ yẹn wọn ò kì í tọ́jú wọn dáadáa. Tó bá sick wọn ní tètè gbé wọn lọ sí hospital, wọn kì í rí tọ́jú, oúnjẹ wọn gan kì í dáa tó. Wọ́n yóò lọ fún wọn lówó ìlú náà fún wọn tó fẹ́ para wọn lé lórí báyìí. Tó ló múlẹ̀ sọ fún ọmọ.
Tókẹ́ ló máa pa mí lọ.
Darling, sórí kan tó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ nìyẹn, ó ti yẹn sìn. Tiwa or Savage, kò sí èyí tó kàn mí nínú ẹ̀. Eléyìí tó bá mi gangan òun ni pípé àwòkáká wọnú bedroom lọ.
Lọ ṣe kí ni?
Ká wọnú bedroom lọ, of course.
Èèyàn burúkú ni ẹ́. Aláìdáni òde lẹ́mìí Ọlọ́run. Àgbàyà ni ẹ̀wọ̀n ọmọkùnrin yìí. Ká tún wọnú bedroom tuntun pé nìkan kú sí ìsìn. Òde bẹ̀rù Ọlọ́run. Wọ́n dẹ̀ tẹ̀lé mi lọ́nú bedroom. Tọ́lá wọn bẹ̀ ṣe máa lè ṣe nǹkan ṣọ́ fi ṣe yín ni ẹ̀yin ọkùnrin, wọ́n fi ṣe yín ni. Ẹ́ ah.
Ẹ kú jókòó, àǹtí.
Yes, ma'am.
Ẹ ṣé gan, ẹ kú jókòó.
Ẹ bá mi ṣe dáadáa o.
Ṣé ẹ trust mi ni? Ó yẹ kẹ́ ẹ trust mi náà. Kò ṣáà ń ṣe nílẹ̀ ṣe ń wá bí.
Àbí?
Ó yẹ kẹ́ ẹ lè trust mi dáadáa.
Ẹ kú ọ̀lẹ́ o, Sister Níkẹ́.
Sister Ṣadé, ojú yín lélẹ́yìí, ẹ kú jọ́ mẹ́ta, báwo ni?
Ọjọ́ kan pẹ̀lú ẹbí ń kọ́, ará ń kọ́.
Ẹ wo, aláṣà ni gbogbo wa wà jàre, àwọn
Sister Níkẹ́, ojú yín lónà, kí lẹ̀ ń lò?
Ojú tí ń gan ní fact, mo tiẹ̀ láìkí irun yín.
Ẹ wo eléyìí ara nípa lójú.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. Ṣé kò sí tí mo rí yín, Sister Ṣadé?
Ẹ mo ń jáde ni, mo kàn ní kí n yà kí yín náà ni.
Ẹ ṣé gan ni, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Ẹhẹ́n. Ah, ẹ dẹ̀ kú ti bàbá Àdìmúlà.
Bàbá Àdìmúlà. Kí ló ṣe wọ́n?
Ẹ máa sọ fún mi pé ẹ mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ lé bàbá Àdìmúlà.
Mi ò gbọ́ nǹkan kan, kí ló ṣẹlẹ̀?
Àdúgbò yìí kọ́ lẹ wà ni.
Àdúgbò ni mo wà, mo pé mi ò ráyè gbogbo ilé. Tí wọ́n ti wà ní ṣọ́ọ̀bù mi, mi ò ráyè.
Ok o. Ṣé bí bàbá Àdìmúlà ń sìn? Wọn ò lọ ọmọ kékeré mọ́ o, àwọn àgbà báyìí báyìí ló ń lò ń sìn, ló fi ń ṣòwò.
Báwo?
Ọ ẹ dẹ̀ ń ṣe bíi pé ẹ mọ ẹ current àtọ̀. Ṣebí lánàá náà ní bàbá Àdìmúlà gba àgùnbánirọ̀ méjì. Kí lè ní ìtò mọ nìkan fò ṣánlẹ̀ ní okun.
Ẹ́ àgùnbánirọ̀? Nígbà wo, báwo ló yẹ ṣẹlẹ̀?
Mi ò mọ̀.
Báwo ló yẹ ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, níbo ló kú wá wà báyìí?
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe yín náà? Ṣé mo ṣe mistake máa fi ní information ni? Ẹ dẹ̀ ń bi mí pé bolo òkú wà.
Wá béèrè.
Ṣé mi mo pa òkú ni? Tẹ́ bá dẹ̀ fẹ́ gbọ́ information, fẹ́ mọ ibi tó kú wà, ẹ lọ lé bàbá Àdìmúlà. Ẹ̀yin máa múyàn dé station o. Ṣé mo ṣoore dáràn báyìí?
Ó béèrè ní, ṣé bẹ́ẹ̀ lẹ wá fún mi ní news? Mo dẹ̀ expect kẹ́ fún mi ní full details. Ẹ̀yin lẹ sọ yín pé kúkú ẹni ó gba kọ́pà sílé, kọ́pà dẹ̀ kú sílé wọn mọ́jú. Mo dẹ̀ expect kẹ́ ṣàlàyé bóyá ṣe àti ibi tó kú wà fúnra lára ẹ̀. Ah, ẹ̀yin èèyàn gan-an.
Ó ṣẹ̀bi yín. Ẹ wá, tẹ́ bá ti rí mi ń bí lọ́la, ẹ fi àdá kẹ́ fi gé ẹsẹ̀ mi. Tó bá níbẹ̀, ẹ má kí mi mọ́, ẹ má
Àǹtí, àǹtí, ẹ jọ̀ọ́, má bínú. Ẹ jọ̀ọ́, ṣé mo lè mọ orúkọ yín?
So ẹ mọ̀ mi, àdúgbò wo lẹ̀yin wà? Àdúgbò yìí, ẹ ẹ̀dẹ̀ mọ Ṣadé tí ò kọ̀ mọ́. Ẹ fọ́ ni o.
Mo fẹ́ post ẹ̀ sórí Instagram. So màá wá tag ẹ̀ pé àti Ṣadé.
Ẹ lè ṣorí burúkú, àǹtí, ẹ bá mi post
Ṣadé information. Ṣé ẹ fẹ́ sórí ibú? Wọ́n ṣe pẹ̀ fún yàrá yẹn, gbogbo yín fẹ́ bàjẹ́. Kí ni gbogbo òṣùwọ̀n yẹn náà? Ẹ ya wèrè ni. Ẹ wá kó sí lọ jàre. Ẹ wò tí máa fi báyìí tí máa fi gbá ojú yẹn, ẹ máa fọ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin wá dáadáa yìí.
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o. Jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni mo jókòó sí ṣọ́ọ̀bù mi tí ó pa àwọn bá mi. Ó lọ́ọ́ fẹ́ wá fún mi nínú ikọ́ tí mo lè expect ni pé kó fún mi ní food details. Ó dé bíbá ń sìn. Ó sọ à, ó sọ à.
Ọ̀rẹ́ mi, tí bá sọ fún ọ wípé ọ̀rọ̀ Fọlákẹ́mi tó wá yé mi lọ́wọ́ lọ́wọ́. For the past one week now, Fọlákẹ́mi ò tí dé ọ̀dọ̀ mi. Tí bá dẹ̀ ń pe Fọlákẹ́mi, ó máa give different kind of excuses. Ìgbà míì tí bá lọ sílé wọn, Fọlákẹ́mi máa wọ́n máa gbé jókòó sí sitting room wọn kájọ máa sọ̀rọ̀ ńbẹ̀. Kò tí ẹ fẹ́ kán sọ wípé ká lọ sínú bedroom or anything.
Wow.
Báwo wo èmi ti ń rò kankan o, èmi ń rò kankan o, kó má dàbẹ́ ni pé báyìí kankan ń ṣẹlẹ̀ níbì kan o.
Dúró, kí ló rò? Dá mi lóhùn. Wọ́n ti ń gbéṣẹ́ mọ́ ẹ lára, obìnrin ni nà. Ó sọ pé wọ́n ti máa gbé Benz kọ́ ọmọ ẹ mọ́lé.
Ẹ wo, tó bá jẹ́ tó ní ọ̀rọ̀ mọ́tò yẹn ni. Fọlákẹ́mi tí mò ń sọ̀rọ̀ nípa èyí kò kí ń ṣe ọmọ àtàpátá dìde, ọmọ olówó ni.
Òye ni ọmọ olówó ni. Obìnrin ni. Nǹkan ohun tó wọn ojú kòkòrò ni. Wọ́n á ní láti máa ṣọ́. Mo ń ja ẹ̀sìn, mo ń ja ẹ̀tọ́, máa ṣọ́, máa ṣọ́. Ó ti yẹ. Ṣíkè náà. Àfarabalẹ̀ o.
Pé mi ló káṣọ wá fún un.
Ìwọ ni ò dẹ̀ jọ.
Ah ah, tó kẹ̀. Ó ṣeré.
Ṣé bí mo sọ fún ẹ pé ó rẹ̀ mí náà?
Ó rẹ̀ ẹ́, so ó lè rẹ̀ ẹ́ ń sìn. Àná tó ń jó, tó ń ṣe, tó ń ju bèbè, tó ń ju bèbè, tó ń forí jó, tó ń fọrùn jó. Ṣé mo sọ fún ẹ? Ó wá rẹ̀ ń sìn, ó rẹ̀ èmi náà, mo ń rọ́jú ni.
Tiwa, Tiwa. So kí n pa health mi, kò dáa o, kò dáa o.
Mo yẹ mama tí wọn kí n mọ ẹ tì mí, wọ́n máa fi emotions máa fi blackmail èèyàn. Ó kẹ́ ẹ̀ ń pa health rẹ̀ nígbà tó ń tó ń tó.
Ọ̀rẹ́ mi ò dẹ̀ jọ.
Ṣé mo ti ní kó wá kó sílẹ̀ ni?
Ó yá, màá ṣe favourite ẹ̀ fún ẹ, Indomie àtẹ̀yìn.
Mo ti mọ̀ pé bẹ́ẹ̀ ló máa mọ́rọ̀ ló ti mọ weak point mi. Bọ́sà ti fẹ́ sè.
I got you.
Ẹyin méjì ni kò dín fún mi o. Ṣé ọkọ fún mi kókó jẹ́ ẹyin méjì lọ́jọ́ yẹn tó kálùbọ́sà tó sọ pé ẹyin méjì tẹ́ pé ọ̀kan ló.
Ah, it's okay, kúrọ̀lẹ́.
Ọkọ rẹ̀.
Iṣẹ́. It's okay. Jẹ́ ìwọ ni mo wá rí.
Èmi fún kí nìyẹn? Kí ló ṣẹlẹ̀? Ah, ah. Hey. So ìwọ bọ̀bọ̀ yìí ó ṣì wà lórí case mi. Ṣé dandan ni mo ní kó má wá mi wá mọ́? Wọ́n mi tiẹ̀ ní time tiẹ̀. Sweetheart, thank you, I'm coming back.
Ẹyin méjì, ẹyin méjì, ẹyin méjì, tó kẹ́ ẹyin méjì.
Tiwa, kú iṣẹ́. Ó lè bá ń bọ́ rẹ̀ sọ̀rọ̀. Ó ti tó ní ijọ́ 3 tí mo ti ń bá òun sọ̀rọ̀ kan. Mo mọ̀ pọ̀ rẹ̀ ẹ̀ ní ẹ, á gbọ́ sí ẹ lẹ́nu. Ó lè bá ń bá sọ̀rọ̀.
Ó tiẹ̀ máa ń dùn mí àwọn táyì tí màá ti fẹ́ sọ̀rọ̀ làwọn èèyàn máa ń jẹ́ kí n force ara mi sọ̀rọ̀. Ẹ mọ Bọ̀dá Yẹmí. Bọ̀dá Yẹmí tó ń gbé ní opposite street kan báyìí ní ẹgbẹ́ ilé upstairs white kan báyìí tó ń lówó báyìí tó ń lo
Tó wà ní opposite ní okay, mo mọ̀, mo mọ̀.
Benz tó fine kan báyìí. Ẹ mọ̀ pé everybody ló mọ̀ pé bọ̀dá yẹn wọ́n wà okay, wọ́n ní láárí, wọ́n ní làákàyè, ọ̀yàn gidi ni wọ́n. Ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́ bí opposite wọn báyìí. Ó yẹ kẹ́ máa fi làákàyè ṣe nǹkan. Tí yóò bá tiẹ̀ ní nǹkan á wà. Tẹ́ ẹ̀ bá ní làákàyè ẹ̀ wà síwájú. Aṣáájú àwọn tó ní làákàyè tẹ́lẹ̀ bá rìn. Tẹ́yìn náà máa kọ́gbọ́n lára wọn. Èèyàn ní ẹ fi mí sílẹ̀. A máa sọ yóò mú bá fajú sọ fún yín, fọlá sọ fún yín pé kẹ́ gbó. Ẹ ní kékiní. Ẹ tún lè dúró bí kẹ́ máa wò mí, ẹ tún ọkọ mi ò tún ní sọ fún yín pé ó yẹ kẹ́ máa lọ ni. A máa tún sọ fún yín pé ẹ máa lọ.
Ìgbéraga nǹkan kan ló máa pa ayé ẹ jẹ́.
Ìgbéraga wo? Ìwọ ńkọ́? Ṣé ìwọ ò ní gbéraga? Ṣé mi mo ní gbéraga bí ìwọ? Ní ìwọ olòṣì abo ajábìnrin òṣì lẹ́sẹ̀.
Ọ̀ bí ó ń dún ẹni, ó ń dún ẹni ìgbà tó ti rọ́kùnrin kankan kọnu sí ẹ.
Èmi ò rọ́kùnrin kọnu sí mi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí mi ti fẹ́ máa bá yín ṣe òṣì àti ìranù tẹ́ ń ṣe kiri.
Ọ̀
Eléyìí ò mọ̀ mí o. Wo ṣé o rí, má súnmọ́ mi, má yẹ kí n fọwọ́ kàn ẹ́ o. Ṣé o mọ̀ pé follow come body? O ti change ẹ̀, o ti mú gbogbo ara ẹ̀, o ti bó pátápátá. Fake body ní gbogbo ilé tí n bá fi ọwọ́ kàn ẹ́ gbogbo ẹ̀ ló máa lé. Ṣé ọ̀rẹ́ ẹ o kò sún sẹ́yìn fún mi láàárọ̀ yìí?
ṣọ̀rọ́kùnrin ra Gucci snake fún ẹni, ṣọ̀rọ́kùnrin ra Christian Louboutin fún ẹ, ṣọ̀rọ́kùnrin ra woman hair fún ẹ.
Ìwọ ọmọ yìí sún sẹ́yìn fún mi.
Kí ni? Kí ló fẹ́ ṣe?
Sún sẹ́yìn fún mi torí gbogbo skin ẹ̀ lè.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Tí n bá mú ẹ.
Àwọn ò lè ṣe kọ́kọ́. Onílára ni ẹ́, onílára ni ẹ́, onílára ni ẹ́, onílára ni ẹ́.
Ṣé ọ̀rẹ́ mi? Onílára. Aṣẹ́wó ni ẹ́ olóṣì gbọ̀kọ̀lọ́wọ́ ṣẹ́wọ́.
Láyé ẹ má sọ mi láṣẹ láyé ẹ má sọ pé mi lọ, má pé mi láṣẹ àní láyé ẹ, máa lù ẹ panu lọ sẹ́yìn.
Aṣẹ́wó ni ẹ́, aṣẹ́wó ni ẹ́, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe fún mi? Kí ló fẹ́ ṣe fún mi? Èmi gbọ́dọ̀ lẹ́yìn àbíkẹ́
Máa lù ẹ pa, máa lù ẹ pa.
It's okay, it's okay, it's okay, it's okay.
lélẹ́yìí. Wọ́n fẹ́ ní ìdí òpè láàárọ̀ pẹ̀lú ẹ̀.
Máa dín pẹ̀lú ẹ.
Kí ló fẹ́ ṣe fún mi?
It's okay now, stop it now. Wọ́n tẹ̀sẹ̀ ń jà báyìí?
Hey!
Wọ́n tẹ̀sẹ̀ ẹ̀yin náà ilẹ̀ dúró bí rẹ fí ẹ̀wọ̀n àwọn méjèèjì ẹ̀ ṣe kankan sí i.
Hey!
Àbí wèrè lélẹ̀ ta lélẹ̀ ń bá wí ṣáájọ ẹgbẹ́ ẹ lójú ẹ̀ ní abó ti ya wèrè ni. Your father, I mean your real father.
Ẹ wò bóyá sọ̀rọ̀ ń sìn báwo lè feel?
Ti ya wèrè gan-an.
Bóyá sọ̀rọ̀ sí mi ń sìn, kí ló gain, kí ló feel?
Dey mad.
Wèrè làwọn ọmọ yìí o.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́ kí peace reign ló stay yìí. Ìjà ọ̀dọ́là orúkọ burúkú ló ń sọyàn. Má bínú, okay, wọ́n náà má bínú.
Ìwọ ló gba àwọn ọmọ ilé o.
Okay, it's okay now.
If not, nǹkan tí màá ṣe fún láàárọ̀ yìí.
Kí ló fẹ́ ṣe?
Nonsense.
Kí ló fẹ́ ṣe?
Kí ni àwọn idiot?
Kí ló fẹ́ ṣe?
Àwọn idiot.
Kí ló fẹ́ ṣe?
Orí ẹ̀ ló ń pòṣè mọ́, orí ẹ̀ ló ń pòṣè mọ́ idiot. Onídọ̀tí òṣì.
Ìwọ má wọrí, báyìí máa ní ilé ayé wọn lára nìyẹn.
Wọ́n tí mọ̀ kankan àwọn olóṣì.
Àwọn olórí.
See, I just think she knows too much about you. Torí ló ṣe máa ń pick up courage every time. And probably she has been finding it difficult to accept and get to know the new you. So ìwọ ló máa try láti máa avoid ẹ̀. Mo ò like máa rí ẹ pẹ̀lú àwọn ọmọ yẹn kẹ́ máa jà. Tó bá ti ń sọ gan tó máa sọ ìwọ kan máa kọjá bíbà pé ògbọ́n nǹkan tó ń sọ. So you can just stay out of trouble, please.
Èmi náà mọ̀, but Mo wà very sure pé àwọn ọmọ yẹn náà ń dẹ́ sí mi.
Just let it go. At least nǹkan tó ṣe kókó sí wa ń sìn tó yẹ ká gbájúmọ́ ni ìwé tán ní ká wá kà mí báyìí. So.
Mo ti gbọ́ ẹ, òkúkú lè bá mi sọ̀rọ̀ tí. Kò sí wàhálà, máa fi wọ́n sílẹ̀. O ṣé. Thank you for always being there for me.
You got me. I told you. You got me. Ṣé mo bá parí game tá a ṣe lánàá? Tó fi fi mí lẹ̀ tó lọ.
Ẹ̀wọ̀n bẹ̀.
Dé game of two àbí game for two àbí òun náà pé name of kíní name of.
Ó yá, jẹ́ ká continue.
Máa ṣe bẹ́ẹ̀ kó ṣú ara rẹ̀. Are you going to start or shall I?
Start.
Name of cars, name of.
Ṣé wọ́n yẹn sọ nìyẹn?
Oh yeah, sọ.
Let me start.
Okay.
Game, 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 game. Name of cars, name of cars. Toyota.
Camry.
Nissan.
Lexus.
Pavilion.
Pavilion nìkan kọ́, canopy ni. O like Phantom. Bóyá sọ pé ẹ̀ wọ́n pé ìyá yín ti fẹ́ gbé gbági. Let's pick another one. Let's do for okay, state. Let me start this time. Okay, game, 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 game. Name of state, name of state. Ọ̀yọ́.
Ọ̀ṣun.
Rivers.
Delta.
Lagos.
Ìkẹjà.
Under bridge ni àbí Ìkẹjà along. Òbí along. Ìkẹjà, ṣé state ní Ìkẹjà ni? Owó jóná, owó school jóná. Ara mi.
Ẹ kí wá ní?
State Ìkẹjà.
Kí wá ní? Kí wá ní? O dẹ̀ ti correct èèyàn náà bẹ́ẹ̀.
Ok, ó ti dà.
Èwo wá ní?
Mo mi ò ṣe mọ́, ó ti pé gbági.
Èmi mi tiẹ̀ ṣe mọ́ gan.
Tókẹ́, Ìkẹjà owó lọ gbọ́n ta. Ìkẹjà. So University Ìkẹjà. Sorry. Ara nǹkan tí mo fi sọ pé obìnrin ló ń bo obìnrin jẹ́ lélẹ̀.
Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀?
Thank you. Thank you for that question. Now, for instance, ká ní obìnrin kan wà, bóyá guy kan try láti ask her out. In the process, bóyá she is trying to be like, ó ń sọ pé bóyá kò wà interested or ó fẹ́ take time ẹ̀ láti rò ó. Níbi tí boy yẹn sì ti ń try láti jẹ́ kí girl yẹn change mind ẹ̀, láti máa rí obìnrin míì tó máa máa sátẹ̀lé boy yẹn, tó máa máa fara, tó máa máa force ara ẹ̀ lé lọ́rùn, tó máa máa fi ẹnu ara ẹ̀ máa ask guy yẹn out.
Hey, àwọn girls tó máa ń fira wọn bẹ ọkùnrin, kí náà ń rò ná? Èmi tó kẹ́, èmi ò lè fira mi bẹ ọkùnrin kankan o.
God bless you.
Possible.
I swear, ká ní pé bóyá sọ̀rọ̀ tán yìí, bóyá ronú tán yìí ní gbogbo obìnrin ṣe ń ronú ni, this one would have been a better place for all of us. Yeah, but a lot of us ti tara wa lọ́pọ̀. Ẹlòmíì ló máa fara ẹ̀ lọ bẹ obìnrin, ọkùnrin, àwọn obìnrin tó yẹ pé àwa ní iyọ̀ ayé, àwa níbi kò ṣeé má ní, tó yẹ káwọn ọkùnrin máa gbé wa gẹ̀gẹ̀gẹ̀, kó máa kẹ́ wa bí ẹyin bọ́ wọ́n ti jẹ́ kó lò wá bí omi òjò, àwa di ọjà táwọn ọkùnrin náà báṣubàṣu, which is not supposed to be so. It tells.
You have a point.
It really.
Ó mọ̀ bóyá reason gan nìyẹn tí wọ́n fi ń fún àwa obìnrin ní chance láti lọ fún political offices wọ̀nyí.
Àwọn God bless you.
Wọ́n fún wa l'appointment. No nothing.
Wọ́n ṣe máa fún wa, àwọn ọ̀dọ́ ìpókùnrin náà ló tún máa wá débẹ̀ náà máa any small thing wọ́n.
Ó ti ẹ̀ da tí mo ka ẹ̀ máa wájú ta. Ṣé òun náà lélẹ̀? Ṣé òun náà ló kúrú bíi ràrá yìí tó kúrú tó dàbí gbàkúlẹ̀ yìí? Tá ń bá ẹ sọ̀rọ̀ láti jọ́ ẹ tó ń ṣe bíi kíní. Ta ni ẹ gan? Ẹ ta ni ẹ?
Ó ti tẹ́ ẹgbẹ́ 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 lọ́run ẹ̀kọ́ àǹfààní ètè yìí lọ sàn. Kí ló ṣẹlẹ̀ gangan? Ó kúrú, ó kúrú bí gbàkúlẹ̀. Ṣé gbàtà wọlé ẹni garbage bin tó wá máa gbé síwájú bẹ́ẹ̀ rí nìyẹn. Kò lọ́lẹ̀ pé ẹ̀ kí ń wọra yín inú mírọ̀ eléyìí tẹ́kẹ́ fi gbọ́n ẹ ti fi wúrù gbọ̀n. Ẹ ṣe ìkúmọ̀ sáfì lọ́jọ́ ìmọ̀ ní kalọ́bá bọ̀dà Yẹmi tó ń tán lórí ìjọba mẹ́ẹ̀ kọ́kọ́ yín bọ́yẹn nílà káyè.
Kí ló wá kọ̀ mí pẹ̀lú Bùrọ̀ Yẹmí?
Ìgbéraga ò ní jẹ́ kẹ́ ẹ lọ. Tẹ́ ẹ bá tiẹ̀ gbọ́, ẹ máa báwọn tó gbọ́ rìn, ẹ máa ní àǹfààní díẹ̀ díẹ̀ tó fẹ́ kọ́ gbọ́ lára wọn. Ẹ wá sí bí ṣe wá ń lanu òfò, ẹ wá sọ̀rọ̀ séyàn ẹ̀ náà. Kí ló dé tẹ́kọ́ sí blue and black, tẹ́lẹ̀ báwọn tó ṣe bonanza bá our product express, kí ló ṣe?
Hostel tó wà ló jọlá ẹ. Ká ní kò ṣe hostel tẹ wà ní ẹ mọ nǹkan tó máa fojú yín rí.
Ẹ lọ́wọ́ kápátá iná ṣẹ̀ wá. Ẹ máa bọ̀, ẹ jáde, wọ́n ti fẹ́ lẹ́kùn wá o.
Òbí.
Ọ̀rọ̀bìnrin yóò rí. Ọjọ́ bí kò ló fẹ́ kú lé lórí kó ṣì dànù, ó bẹ́ẹ̀ rí. Ó bẹ́ẹ̀ rí bí nǹkan tó fi rúbọ, tó fi rúbọ wájú ṣan.
Oní ẹni lọ ṣe bí ẹ máa jáde kúrò ní estate.
Kí ni fake bàtà tó wọ̀ yẹn Gucci kan? Wọ́n sì báyìí Gucci yẹn dáadáa wèrè.
Ẹnu ẹ ò dá, ẹnu ẹ ò dá. O ṣé ọ̀rẹ́ mi.
Òyìnbá àwọn nǹkan tá à ń sọ lélẹ́yìí.
Èṣù ò ní yà wá, èṣù ò ní yà.
Àwọn nǹkan tá à ń sọ lélẹ́yìí. Torí pé òun tètè gbà fún ló fi gbà pé ó bíbí kò yẹ kó máa insult.
Ó fi kò lè rubbish mi, kò mọ̀ pé mo lọ́rẹ̀ẹ́. Kò mọ̀ pé mo lọ́rẹ̀ẹ́, pọ̀rẹ́ mi ò ní gbà.
Ó tẹ ó bá wa mood gidi.
Mo jẹ́rìí ẹ̀. O ṣé ọ̀rẹ́ mi.
Àlẹ́ inú dẹ̀ fẹ́ bí mi ṣá, ó kún dé wàá ń pariwo ṣì mí báyìí.
So èmi náà ti bí ẹ tí mo bá fẹ́ bí ẹ.
Ṣé o pé káníkó ti wèrè ti fọ́ ẹ ni ó ti máa gbàgbé ẹ̀. Wọ́n yìí ń ṣe nìyẹn, báwọn ọkùnrin ṣe máa ń ṣe nìyẹn.
Èmi á fẹ́.
Ó dúró, ó Dúró, ó ti dúró. Ó dúró, ó dúró, ó ti dúró. Májẹ̀mú Ọlọ́run.
Kí ló dé tó pálábárò mi lọ?
Ó ti dúró.
Kí ló dé tó pálábárò mi lọ?
Ìlérí àtòfaratì ó ti dúró. Ó dúró.
Ẹ wá, ẹ sọ fárábìnrin kó yẹ sunkún mọ́ náà. Kò wọ́n kó mi ojú òun kò gbọ́dọ̀ bọ́ sára òkú ni.
Ẹ jẹ́ má bínú dráìvà o. Èwo tún ni pé omi ojú ò gbọ́dọ̀ bọ́ sára òkú? Tó bá bọ́ sára òkú, kí ló máa ṣẹlẹ̀?
Májẹ̀mú
Gbogbo wa kúrò nìyẹn, mọ́tò máa tọ́mù lẹ́ẹ̀méje ni. Kí ló dé? Mọ́tò máa rò lẹ́ẹ̀méje báyìí.
Àtòfaratì tíbi tire ládàlẹ́ ayé.
Kẹjọ má sunkún mọ́ ọjọ́ orí orí òkú.
Ibi tó ń bẹ níbẹ̀ kó má kàn mí o. Ire ayọ̀ tó ń bẹ nílé ayé ni kò jẹ́ n rí. Nítorí pé ó dúró, ó dúró.
Ṣé gan ìyá mi? Ó kú gbogbo ìgbà.
Ẹ Ọlọ́run ló pẹ́.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé gan.
Ọlọ́run ní ká máa dúpẹ́ fún.
Bá ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ni ká máa dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ káṣọ ó bọ́. Ẹ ṣé gan.
Àmọ́ nǹkan tí mi kàn fẹ́ sọ fún yín, ẹ make sure pé ẹ lo oògùn yín déédéé. Ṣé ẹ ti gbọ́? Ẹ máa lo oògùn yín déédéé kẹ̀dẹ̀ máa jẹun. Ṣé ti gbọ́? Àní dààmú.
Kí ló ṣe? Omi ti wà ní tiwa nìyí.
Kí ló ṣe tí? Ẹ jọ ẹ kí ló ṣe tiwa? Ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣe tiwa? Ẹ bá mi sọ̀rọ̀.
Tiwa ti kú. Tiwa ti kú.
Tiwa ṣe kí ni? Ìkúlẹ̀ abiyamọ o. Ìkúlẹ̀ abiyamọ. Ó ní ìgbọ́n kan tẹ̀sán. Tiwa ti kú. Ìjọ ń bọ̀ ló wà. Ń bọ̀ ló wà. Ó wà ní mọ́tò.
Ìkúlẹ̀ abiyamọ. Ikú mà burú o. Ìgbà tó rí gbogbo àwọn àgbàlagbà lẹ̀ tí ò mú wa lọ, tó wá jẹ́ ilé ọkọ wa báyìí òun ló yọ bọ́lẹ̀.
Ẹ màmá, ẹ̀yin tó yẹ kẹ́ máa rọ àwọn ẹbí tó kù pé kí wọ́n má sunkún mọ́, ẹ̀yin náà lè tún sunkún, ẹ má bara jẹ́ mọ́.
Broda, àti gbọ́ pé màjèsí tójú àwọn òbí ẹ̀ lè wálé àṣà.
Ẹ jẹ́jẹ́ á fìyẹn lẹ̀. Ẹ wò nílẹ̀ Yorùbá, tí ìyá bá kú tó fọmọ́ lẹ̀, wọ́n ní ẹja mọ́ dúpẹ́. Tọ́mọ bá kú tó fìyà lẹ̀, wọ́n á ní ẹja dúpẹ́. Tọ́mọ méjì bá kú, wọ́n á ní ẹja dúpẹ́. Ẹ wo ẹja gbogbo lé lẹ̀, ẹja lọ sin òkú o, ó ti ń wúnú ọkọ. Ẹ mọ̀ pé mi ò gbó kankan lọ́wọ́, mo kàn ràn yín lọ́wọ́ wá síbí báyìí ni o. Ẹ jọ̀ọ́ ẹja ṣe kí á ká dìde o, ká lọ filẹ̀ bó láṣìírí.
Tíbi tire ládàlẹ́ ayé. Ibi tó ń bẹ níbẹ̀ kó má kàn mí o. Ire ayọ̀ tó ń bẹ nílé ayé ni kò jẹ́ n rí. Nítorí pé ó dúró, ó dúró.
I am very grateful.
Èmi ló yẹ ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Oore ńlá ló ṣe mí. Ṣé o mọ̀ pé oore ńlá ló ṣe mí ni?
Iṣẹ́ tó farati.
Àwọn àgbà bọ̀ wọ́n ní ọ̀rẹ́ ń jọrẹ̀, ọmọ ọlọ́rà ń jọ́ra, ìyẹn kì í dúpẹ́ mo tọ̀pọ̀.
Sórí ìdúró mi tí mo dúró yìí, inú ọgbà ẹ̀wọ̀n ló yẹ kí n wà. Kódà ó yẹ kí n ra àsọ̀hún ní pàápàá. Àmọ́ ìwọ ló yọ mí. Ó ṣé, mo dúpẹ́ o.
Daddy, Daddy, ṣé rí, mi fẹ́ kẹ́ ronú bẹ́ẹ̀ ṣe ń ronú yìí o. Lóòótọ́, èrò ọkàn yín ló yẹ kó ṣẹlẹ̀. Àmọ́ ká tún máa wò, ẹbí yín kọ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò sẹ́bi yín bẹ́ẹ̀ rárá ni. Because tá a bá wá sọ́dọ̀ yín, ibòmíì náà tá a bá lọ, nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣì máa ṣẹlẹ̀. So kò sẹ́bi yín bẹ́ẹ̀ o, oore lẹ ṣe wá, Daddy. Oore lẹ ṣe wá.
Nítorí pé wọ́n jẹ́ aláròjinlẹ̀ ọmọ ni. Ẹlòmíì ò ní rò bẹ́ẹ̀. Ó ṣé, mo dúpẹ́. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ò ní kú máa wọ̀n bí ẹ lójú o. Wàá dàgbà, wàá dógbò. Ó ṣé, mo dúpẹ́ o.
Àtẹ́wọ́ ni mo bá là, mẹ́mẹ́ ni ó
Ẹ ṣé gan sir. Dàbọ̀.
Tókẹ́,
kọ́ o.
Sir.
ọmọ tó kọ́lé ọgbọ́n ni ẹ́.
Ìrọ̀rùn la wáyé, adélé ayé tán ó dògún.
Ó ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé sir.
Ìkòkò ayé rìn kiri, wọ́n wẹ́ni tí wọ́n ó pa jẹ.
Ó dàbọ̀.
Èdùmàrè má ṣe já mi kulẹ̀ o.
Okay. Ọkọ rẹ̀ yàn.
Ìwọ ló máa yẹ kí n kí.
Àmọ́ nǹkan kan sọ sí mi lọ́kàn gbogbo bí a ṣe débi yẹn.
Ah. Kí ni nǹkan náà? Ẹ má bínú mà. Àwa méjèèjì la jọ rò. Òun mo ṣe wá ní pé kí n bi yín mà.
Mò ń gbọ́.
Ẹ má bínú pé mo fẹ́ pa òwe níwájú yín. Mo mọ̀ pé adìyẹ tó bá bí ọmọ márùn-ún, tí àṣà bá gbé ìkan lára ọmọ márààrún yẹn, adìyẹ yẹn máa bínú gan-an. Ó máa faraya, ó máa pa kurukuru máṣá yẹn. Ó máa gbàgbé pé ọmọ mẹ́rin ṣì wà ńlẹ̀. Ó máa fẹ́ gba ẹyọ kan yẹn padà ni. At all cost. Èmi wá imagine pé ká ní pé ọmọ ẹyọ kan ṣoṣo ni adìyẹ yẹn bí. Báwo ló ṣe máa bínú tó? Báwo ló ṣe máa faraya sí? Ah! Ó máa gbá at all cost ni. But mummy, mo notice pé àtìgbà tí a ti gbé òkú tiwa dé títí tí a fi gbé lọ graveyard, tí gbogbo ẹbí fi péjọ, tán fi túká. Mummy, omijé kò jábọ́ lójú yín mà. Mo wá wò pé ọ̀rẹ́ mi ní Tiwa, ó ti pẹ́ tá ti jọ wà. Kò sọ fún mi pé òun lẹ́gbọ̀n àbó òun lábúrò. Mo mọ̀ pé Tiwa nìkan ni ọmọ ẹyọ kan ṣoṣo tẹ́ bí. Kò tún wá ń ṣe pé omijé ò jábọ́ lójú yín nìkan. Mummy, ẹ kàn ń rẹ́rìn-ín ni mà. Tí bá ti gbé dé, ẹ kàn ń rẹ́rìn-ín, ẹ̀ ń smile. Ìyẹn ni a fi wá wò pé kò yé wa. A wà confused mà.
Ó ṣé ọmọ mi. Ọlọ́run nípa làákàyè yín. Làákàyè yín ò ní jọba. Kì í ṣe àgbàlagbà nìkan ni ó ní làákàyè àgbà. Ọmọdé náà míì máa ń wà tó jẹ́ pé Ọlọ́run máa ń gbé làákàyè àgbà fún. Ẹ ṣé. Lóòótọ́ Tiwalade ò ní níwájú, bẹ́ẹ̀ sì ni kò ní lẹ́yìn. Òun nìkan ṣo gíro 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 lọ́bọ Ọlọ́run fún mi. Oyè kan ni mo kàn rí lọ́jọ́ kan.
Ẹ gbà. Arábìnrin, owó kan ló ń pa wá lẹ́kún. Bó bá ṣe pé tí owó ní àwa mọ àwọn àgbààgbà áńgẹ́lì tó ń darí owó àti ọrọ̀ bíi Archangel Ari Angel Ezel.
Ẹ̀jẹ̀ Gàmálíà.
Ṣùgbọ́n owó kọ́ ló ń pa wá lé o.
Ẹ jọ̀ọ́, kí ló wá ń pa yín lẹ́kún? Torí ọmọ rẹ̀ ló pa wá lẹ́kún. Ọmọ mi, ẹ jọ̀ọ́, kí lọmọ mi ṣe fún yín? Wo arábìnrin, ọ̀rọ̀ tó bá gba ìjókòó a kì í dúró sọ.
Bẹ́ẹ̀ ni, nìṣó ní ilé rẹ̀, ó bá wa níbẹ̀ àbí ká bá ọ níbẹ̀. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu. Ọ̀fọ̀ ọjọ́ iwájú ọmọ rẹ làwa bá ọ ṣe.
Ọ̀fọ̀ bíi ti báwo?
Lóòótọ́ ọmọ rẹ yóò mú ọ lọ́lá, èémí inú rẹ̀ yóò sì mẹ́nu rẹ̀ tọrọ láwùjọ. Ó sì fún ẹ ní ayọ̀ àti ìfọkànbalẹ̀ púpọ̀ ní ìgbà gbogbo.
Ṣùgbọ́n tí ó bá tó àsìkò àti dé ibi gíga ọmọ náà ni ẹlẹ́mìí yóò gbà.
Blood of Jesus, ẹ̀jẹ̀ Jésù bá mi kọ́.
Ìránṣẹ́ kan ni Jésù Kristi ní ìgbà kan rí. Ìránṣẹ́ kan náà sì ni àwa ẹlẹ́mìí látòdì ọ̀run tí wọ́n rán wá sílé ayé.
Kò sí ohun tí ẹnìkan rí ṣe sí kádàrá, torí bí ọmọ rẹ ṣe yan àyànmọ́ tiẹ̀ nìyẹn.
Jésù, Jésù, Olúwa Ọlọ́run alágbára, atóbi jù, ọba ìyanu, Olúwa má jẹ́ fojú sunkún ọmọ mi, ẹlẹ́dàá má jẹ́ fojú sunkún ọmọ mi, má jẹ́ mọ sàárè ọmọ Ọlọ́run. Olúwa Ọlọ́run ẹ̀rí, gbogbo ẹ̀mí burúkú, ẹ̀mí àìrí, ẹ̀mí àìṣedé lọ́run bá mi fi bú o. Àlákàrà má jò ṣẹlẹ̀ sí mi, ìran burúkú má jò ṣẹlẹ̀ sí mi o. Ah, Olúwa Ọlọ́run wá ṣẹ́gun rírí, wá ṣẹ́gun àìrí fún mi Olúwa. Ogun alẹ́ ni má dé Ọlọ́run wá ṣẹ fún mi o. Ogun ìrankíran, ogun àlákàlà, Olúwa wá ṣẹ fún mi. Má jẹ́ fojú sunkún ọmọ, má jẹ́ mọ sàárè ọmọ mi.
Oh my goodness. Mọ́mí, irú egbò báyìí lẹ gbé sọ́kàn láti iye ọdún yìí tẹ́ẹ̀dẹ̀ sọ síta mà.
Ẹ má bínú mà, ẹ jọ̀ọ́ mà, ìgbà tí ẹ̀yin náà ti rírun nǹkan bẹ́ẹ̀, kí ló wá dé tẹ́yin náà ò nọ́sẹ̀ síta? Bóyá kẹ́ ẹ lọ ilé alálàáfáà ni, àbáwọn yẹ̀mí wò, àbí pásítọ̀ tó jẹ́ pé wọ́n lè ṣe nǹkan bí ìràpadà tí irú nǹkan báyìí ò ní padà ṣẹlẹ̀ tó fi wá di pé ó ṣẹlẹ̀ ńsìn.
Èmi náà dúró gẹ́gẹ́ bí abiyamọ, mo gbìyànjú, mo sá sọ́tún, mo sá sósì nítorí kí irú eléyìí má bàa ṣẹlẹ̀.
Jèhófà, Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run alágbára, ọba lánàá, ọba lẹ́nìí, mo bẹ̀bẹ̀ Olúwa, ẹ wá gbàdúrà mi, ẹ bá mi yí ìpinnu kú padà lórí ọmọ mi, ẹ yí ìpinnu kú padà lórí ọmọ mi, ẹ má jẹ́ kí ọmọ mi òkúkú kan yàtọ̀ sí yíyẹ. Olúwa Ọlọ́run alágbára, ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ, ẹ má jẹ́ kí n mọ sàárè ọmọ. Ẹ̀yin lẹ yí ìpinnu kú padà lórí ọba Ìsíkáyà, ẹ fi ọdún kún ọdún ẹ̀. Èyí ló wá pé ọjọ́ keje tí mo ti wà nú àwẹ̀, tí mo ti wà nú àdúrà. Olúwa Ọlọ́run alágbára, ẹ wá yí ìpinnu kú padà lórí ọmọ mi, ẹ bá mi fi ọdún kún ọdún orí ọmọ mi, ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ, ẹ má jẹ́ kí n mọ sàárè ọmọ. Olúwa Ọlọ́run alágbára, ẹ wá gbà mí, ẹ ṣàánú mi lórí ọmọ mi, ẹ gbọ́ àdúrà mi lórí ọmọ mi, ẹ má jẹ́ kí n gbàgbà ṣàdúrà.
Jehovah, Jésù Kristi. Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run ọba òkìkí mọ́lẹ̀, Ọlọ́run olú ìjọ mímọ́, àgbẹ̀yìnga ní wákàtí àti ọwọ́ yìí.
Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Mo fi arábìnrin síwájú rẹ, Ọlọ́run ọba. Olúwa bá mi ṣẹ́gun fún.
Oh yes. Àmín Jésù.
Bá mi ṣẹ́gun kú fún.
Àmín Jésù.
Bá mi ṣẹ́gun kú fún ọmọ.
Àmín Jésù.
Gbogbo ogun kú níwájú, Olúwa bá mi parẹ́.
Àmín Jésù.
Kábíyèsí Elédùmarè, gbogbo ogun kú níwájú, Olúwa bá mi parẹ́.
Àmín Jésù.
Gbogbo ogun kú, Olúwa bá mi sọ́ di ìtẹ́mọ́lẹ̀.
Àmín Jésù.
Ògo ni forúkọ mímọ́ yín.
Hallelujah.
Ògo ni forúkọ mímọ́ yín.
Hallelujah.
Ògo ni forúkọ mímọ́ yín.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Madam, Olúwa ní kí n sọ fún yín pé àdúrà yín ti gbà.
Mo dúpẹ́ Jésù.
Olúwa ní kí n sọ wípé kẹ́ dúpẹ́ gidigidi torí pé òun ti ṣẹ́gun kú fún yín.
Ah, mo dúpẹ́ Jésù.
Gbogbo ogun ikú ó ti ré dànù lórí ọmọ yín, lórí yín, lórí ẹbí yín.
Olúwa ò ṣé o.
Gbogbo ogun ikú Ọlọ́run ti ré dànù.
Olúwa ò ṣé o. Ah, Olúwa ò ṣé o.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Méje.
Àtòfaratì lọ́lọ́run. Dákúndábọ̀ má ṣe já mi kulẹ̀ o. Àtòfaratì lọ́lọ́run Ọlọ́run mi. Dákúndábọ̀ má ṣe já mi kulẹ̀ o.
But mummy, ṣé bí Ọlọ́run ti gbàdúrà yín? Kí ló wá dé tí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, kí ló dé tó ń ṣẹlẹ̀?
Ìyẹn gangan ni kò fi mọ̀ pé ìkà lọ́lọ́run. Bẹ́ẹ̀ ni, ìkà ni Ọlọ́run. Máa bá Ọlọ́run jà. Máa bá Ọlọ́run jà. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ mà, ìyẹn ṣó tún ní èèyàn kan ládùúgbò yìí tó ń jọ́ lọ́hùn mọ́?
Ọlọ́run kan ṣo tẹ́ ń pè yìí náà ni. Tẹ́ ẹ̀ pè lá tó farati, kò tó farati nǹkan kan. Kí ẹjọ́, kí ni mo ṣe fọ́lọ́run? Kí ni mo ṣe fọ́lọ́run? Mo sin Ọlọ́run tó débi kéèyàn sin Ọlọ́run dé. Mi ò mú nǹkan kan mímọ́ Ọlọ́run ọba tí mo sìn. Mo ké pe Ọlọ́run tó yẹ kéèyàn ké pè. Mi ò sinmi. Mi ò sọ̀sọ́, mi ò sọ̀rú. Ọlọ́run yìí kan ṣoṣo ni mo ké pè. Màá wá bèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ló rí tó fi gbọ́ ọmọ kan ṣoṣo tó fún mi.
Tíbi tirẹ̀ ládàáyé o, àyànmọ́ ò ṣe é sá fún.
Ẹ ṣe. Ẹ ṣe.
Àgbélébù tó bá gbé o, faramọ́. Àgbélébù tó bá gbé o, faramọ́.
Ayé mi o. Yẹ.
Tó faratì
Ta ni mo ṣe? Kí ló tí mo ṣe?
bàbá ọ̀run.
Iná jó mi.
Àwọn ọmọ rẹ̀ dé, má ṣe ṣe gbàgbé àwa.
Iná jó mi. Ọkọ̀ dákẹ́. Ọkọ̀ dákẹ́ ni iná jó mi.
Àtòfaratì ni ọ́ o.
Mo ṣe mo fẹ́ ké pé.
Lọ́lọ́run. Dákúndàbọ̀ má ṣe já mi kulẹ̀ o. Ìwọ ló mọ bẹ̀rẹ̀ ayé àwa o ọ̀run. Ọ̀run dákúnbọ̀ má ṣe já mi kulẹ̀ o.
Ilé obìnrin mi, ẹ kú kalẹ̀.
Rárá. O.
Ẹ ṣé wọn dá ọ lágara báyìí?
Rárá.
Ọkàn rẹ ó balẹ̀. Ẹ wò mí, dákun, mo fẹ́ bi ọ́ ń béèrè kan. Ẹ dákun, kí ni nǹkan tó ní kí n ṣe fún ọ lẹ́ẹ̀kan kó tó di pé mo jáde?
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo fẹ́ ṣe oògùn owó. Mo fẹ́ kẹ́ ẹ ṣe oògùn owó fún mi. Torí tí n bá ní owó lọ́wọ́, màá ní ọlá, ojú àwa ti Ọlọ́run. Torí bẹ́ẹ̀ ṣe ń wò mí, láti kékeré mi mi ò sin Ọlọ́run mi yàtọ̀ sí Ọlọ́run ọba tó dá mi. Ọlọ́run wá dá mi lóró. Ọmọ kan ṣoṣo tó fún mi, Ọlọ́run gbà lọ́wọ́ mi. Màá fẹ́ jẹ́ kó yé pé tí ò bá sí òun, nǹkan míì tún wà téèyàn tún lè sìn. Mo wá fẹ́ kẹ́ ẹ ṣe ifá fún mi, kí n máa jẹ́ àrò, kí n máa forí mi kàn báyìí, kí n dẹ̀ ní ọlá kojú wá tí òun náà. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ọ̀dà, ẹ ìwò mi, bọ́ ọ bá sọ bẹ́ẹ̀, tiẹ̀ tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Àmọ́ orí ń gbà mo wọlé lọ, mo sáré rìnrìn àjò kan, mo gbéra pa ó dòtú fẹ́ bí ojúmọ́ rẹ ti máa wá. Mo lọ rèé bá àwọn àgbààgbà lótú fẹ́ nítorí ọ̀rọ̀ rẹ̀ yìí náà ni. Àmọ́ tí mo bá bọ̀ ọbẹ̀ ọmọ lágbára o. Àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní tọkọjú sí ẹnìkan, ẹ̀yìn lọ́kọsẹ́ lòmíì bí ìlú gángan. Orí tí mo bá bọ̀ lọ́hùn, tí n bá fẹnu mi ṣàlàyé fún ọ, ó ṣeé ṣe kó o má gbà mí gbọ́. Ọ̀dà, ẹ̀yìn ọ̀dà, díjú rẹ̀. Alárìnkáyé, alárìnkáyé, alárìnkáyé. Tó o bá délé kó o bá mi kí wọn lóde ìlara. Tó o bá délé kó o bá mi kí wọn lóde ìrìnkìẹ̀là. Níbi wọ́n gbé ń fomi tútù bòkún àìkú.
Ẹ̀yin ọmọ aládé mẹ́fà tí ń bẹ lótùúfẹ̀, ọyẹ tàtíwèrè, ẹ tàtíwèrè kẹ́ wá gbàwé rìnrìn àjò.
Ah, Ọlá. Ah, ah, God. Mo ti gbàgbé ìwé mi ṣá. Mo lè jọ́ ti kàn sínú ètò Ọlọ́run. Àbí kí n padà lọ mú ni? Ah, òjò ti ṣú. Nínú tó lè lọ máa bẹ̀rẹ̀ sí ní ìdágbére fẹ́nìkan tí nǹkan bá tiẹ̀ ṣubú bẹ̀. But I have to come back here. Mo ní láti mọ nǹkan tó ṣe àwọn people yẹn. Why tá òjò ṣe máa sunkún? Why tó ṣe máa sunkún? Kọ̀ọ̀kan wà ń díẹ̀. Kọ̀ọ̀kan wà ń díẹ̀. Mo ti kọ́kọ́ máa lọ náà torí kò máa lọ nínú torí máa pẹ̀lú.
Ọ̀kàrẹ̀, káàbọ̀. Ẹ wò mí, ìrìn àjò tèmi rìn défẹ̀, ibi tí mo lọ mọ́rànwọ́ náà lọ yìí.
Bàbá, ṣé pé ọmọ mi ló ṣe àfọwọ́fà ikú tó pa?
Bó ṣe rí gẹ́lẹ́ náà.
Ṣé pé ó wádìí fẹ́ẹ́ di kókò ni?
Ṣé wọn náà rí báyìí? Sọ̀rọ̀ ojú ayé báyìí. Àmọ́ báwọn ti ṣàlàyé fèmí, bí n bá wá fẹnu mi ṣàlàyé fún ọ, nbí ọkàn rẹ lè dé, ọkàn rẹ ti lé ó lé ọkọjá tòkúta, ọ̀ọ́nì gbà mí gbọ́. Àmọ́ gbà wọn náà rìnrìn àjò awo, ó sì rí bó ṣe rí. Ó rí tẹ́ ń sọ kinní kan fún ọ. Sórí àwọn ẹ̀dá kan wà nílẹ̀ ayé t'Olódùmarè dá sáyé, èèyàn ìwádìí wọn. Elédùmarè dá wọn kan, kódà wọ́n lówó, wọ́n lọ́lá, wọ́n nípò. Èèyàn ìtọpinpin wọn, ẹ̀dá láàyè bíi tí wọn ò gbọdọ̀ tọpinpin wọn. Béèyàn bá tọpinpin wọn tó lóun wọn wádìí wọn, ó ṣeé ṣe kó já síbi tí ọ̀dà tọmọ rẹ tọpinpin tọ́ já síbi tó já sí. Ọ̀gbádùn mi. Òun fún wa lára rẹ̀. Àwọn ẹ̀dá tí wọ́n wò yìí, Elédùà ló dá wọn. Àwọn àkàndá ẹ̀dá. Àwọn èèyàn máa rí wọn, àwọn èèyàn máa wò wọ́n pé wọ́n lówó, wọ́n lọ́lá, ṣùgbọ́n wọn gbọ́dọ̀ wá fún ìdí kókó wọn. Bí wọ́n bá dán wò, ikú ní já sí. Ní tí wọn náà wá rí báyìí pé kì í ṣe pé Elédùà ló pa ọmọ rẹ, ọmọ rẹ lọ wá fún ìdí kókó tọrọ rẹ fi já síkú. Ọmọ ṣe o. Àmọ́ ju gbogbo rẹ̀ lọ, ìwọ wa ń tọ́ pé ò ní forí balẹ̀ f'Elédùà, ò ní sin lọ́hùn mọ́. Ọlọ́run ò rí bẹ́ẹ̀. Ọ̀rá wa tẹ̀yìn wá báyìí, àwa igẹ́ iṣẹ́ ní èṣù. Ojúmọ́ kan ò ní mọ́ èmi àrólé ọlọ́fin ìgbòmẹ̀kùn kí n má forí mi balẹ̀ f'Olódùmarè. N ó polódùmarè. Ẹdun náà, ẹ̀dá wo ni ó sọ pé tọlọ́run bá wò? Ta ló dá? Sójà bọ́ lójú sánmọ̀ ni àbígi ló dá òun? Ṣebí Elédùmarè náà ló dá gbogbo wa. Kò sẹ́dá kan tí ó sọ pé tọlódùmarè bá sí o. Ọ̀gbọ́n bí Ifá kan ṣe wí. Ó ní ẹ̀là gbórí igi mọ́ gbórí ilẹ̀ rúwé. Adífá fún ẹ̀là, ẹ̀là tí sọmọ bíbí inú Olódùmarè. Ǹjẹ́ ẹ̀là mo yìnbọn rú, ẹ̀là mo yìnbọn yè, ẹ̀là mo yìnbọn ṣiṣẹ́. Ó rí ẹ̀là, ẹ̀là tí Ifá ń tọ́ka yìí, òun ni Jésù táwọn onígbàgbọ́ ń pè ní Jésù. Àwa babaláwo á sọ pé ẹ̀là alágbàwí wa á ṣẹ. Àwọn onígbàgbọ́ sọ pé nítorí Jésù Kristi Olúwa wa, àmín. Ifá tọ́ka pé Jésù tẹ̀ ń wò yìí, ọmọ bíbí inú Olódùmarè ni. Ṣèyún lẹ́ni wọ́n tó wá tọ́ka fún un. Orí òtúrá méjì ọ̀la. Bí babaláwo bá dá ọ̀pẹ̀lẹ̀ tó dá òtúrá méjì ọ̀la sílẹ̀, Ifá yìí ni kó ṣe láìla ìlàlá òṣọlọ́n lẹ́ẹ̀mẹ́ta. Kò sọ pé Muhammadu Rasulullah o, torí pé lásìkò táwọn wí wọn ètí ìbí Muhammadu. Bí Ifá yìí bá wá bí èèyàn ń gbódù, arábìnrin, Ifá yìí ó sọ fún un pé kọ́lọ́ rèé máa kírun. Bẹ́ẹ̀ ni wọ́n ní kọ́ra gé, kọ́ra tẹ̀sùbí, kọ́lọ́ rèé máa kírun. Bọ́ bá wá sọ pé òun yìí ṣe mùsùlùmí, wọn ò ní kọ́ra tẹ̀sùbí funfun kọ́lọ́ rèé fi sórí Ifá rẹ̀. Bí bẹ́ẹ̀ bá kọ́, Ifá yìí ò ní gbé. Òtúrá méjì ó túmọ̀ Olódùmarè, ó ní kò sọ́ba kan àfọlọ́hun Elédùmarè. Ṣé wọn náà rí báyìí? Àti mùsùlùmí, àtònígbàgbọ́, àtàwọn oníṣẹ̀ṣe, Olódùmarè ní gbogbo wa jọ ń forí balẹ̀ fún. Ta ni ó sọ pé tolódùmarè bá sí? Ọ̀gbádùn mi, ìwò ntọ́sẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, fọwọ́wọ́nú. Ọ̀gbádùn mi. Ìrìn àjò tẹ́mi rìn, wọn lọ́rọ̀ rẹ̀ ò lè yanjú lọ́dọ̀ tí ara ìyẹn ò ní pé ọ padà síbi tó ti ń bọ̀. Ẹ̀ ní ṣọ́ọ̀ṣì lọ́ọ̀rì bá wọn bẹ̀ kó túbá, tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ kó wá forí rẹ̀ balẹ̀ f'Olódùmarè.
Ó dúró, ó dúró, ó ti dúró.
Òun lọ́ba àjíkì, òun náà lọ́ba àjígẹ̀, ọba tó farati. Ọ̀gbádùn kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dúró, ó dúró, ó ti dúró. Májẹ̀mú Ọlọ́run, ó ti dúró. Ìlérí àtòfaratì, ó ti dúró. Ó dúró, ó dúró, ó dúró, yeah. Ó dúró, ó dúró, Májẹ̀mú Ọlọ́run ti dúró. Àtòfaratì tíbi tire ládàlẹ́ ayé. Ibi tó ń bẹ níbẹ̀ kó má kàn mí o. Ire ayọ̀ tó ń bẹ nílé ayé ni kò jẹ́ n rí. Nítorí pé ó dúró, ó dúró, ó dúró, yeah. Iṣẹ́ tó farati, ó dúró.